Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ah, ẹ kúrin o.
Àwa nìyẹn o.
Mọ́lẹ̀ kúrin.
Mo láwa nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́.
Èmi nù.
Ah, ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí yín pé ẹ káàbọ̀ sí abala alákọ̀ọ́kọ́ lórí ètò wa. Mo kí yín pé ẹ káàbọ̀ sí abala alákọ̀ọ́kọ́ lórí ètò wa. Iléeṣẹ́ QH Radio, ibẹ̀ la ti ń kàn sí yín. Quadri Hamzat ń ló kọ́ mi. Àwọn apá ibi tá a máa yà sí ó máa pọ̀ díẹ̀, ṣùgbọ́n èyí tí ó ṣe kókó tó jẹ́ ibi tá a máa fọwọ́ kàn ń kó dáadáa, tàbí kí n sọ pé abala ibi tá a máa yà sí dáadáa, ó máa jẹ́ lórí ọ̀rọ̀ wàhálà tí ó ti bẹ́ sílẹ̀ láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat. Ọ̀rọ̀ yẹn búrẹ́kẹ́ débi pé gbogbo orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat òun làwọn èèyàn ń sọ báyìí. Mo tiẹ̀ rí àwọn kan tí wọ́n gbé àmà tí wọ́n fi sí ọwọ́ Ṣèyí Mákindé, tí wọ́n ń pè ní, wọ́n kọ kinní kan bíi ẹni tó ń wó ilé àwọn èèyàn of our time, tó ń mú àmà lọ́wọ́ báyìí.
Olùwọlé of our time.
Ẹ̀ẹ́dẹ̀ pa àwọn èèyàn kì í sọ sọ yẹn lórúkọ.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí sísọ tá a fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ní tẹ̀ ń retí kọ́ lẹ máa gbọ́ o. Àwọn míì àti lérò pé bá a ṣe dórí ètò ìpè ká máa bú Ṣèyí Mákindé, ká máa sọ̀rọ̀ sí i. Ìgbà tí ogun bá fẹ́ kólu kan, ọ̀rọ̀ ni yóò tẹ̀lé ẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tógun ọ̀bá dẹ̀ tó ní kó mọ́, ọ̀rọ̀ náà ni wọ́n á tún jọ sọ.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn kẹnu, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn nǹkan tó bá ṣe kókó ń bẹ̀ á máa fàyọ. Ìdí nìyẹn tá a fi sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. QH Radio, ibẹ̀ là ń gbọ́. Ayégbẹ̀ngbẹ́ kí àwọn aráalé kẹ́ẹ̀dẹ̀ sọ tójú yín rí nírìn àjò tẹ́ lọ.
Àgbà tí mi ò lọ jà bẹ́ẹ̀, mo ti sọ tí mo lọ ṣe, mo dẹ̀ ti dé, bó ti jẹ́ pé Lẹ́yìn mi, gbogbo tẹ́ ẹ sọ ni mo gbọ́.
Ẹ dẹ̀ ti dé.
Èmi onírọ́, èmi òpùrọ́.
Èmi ò pè é lónírọ́ o.
Ah, ah, gbogbo ẹ̀ mo gbọ́.
Mi ń pè é lónírọ́ o.
Ah, mo ti gbọ́ ẹ̀yin àti DJ Babji, gbogbo ẹ̀ mo gbọ́. Ṣùgbọ́n àwọn tí mo lọ bá lóhùn tán rí mi pé mo wá, tí mo sì tún padà dé, wọ́n kí mi pé mo kú rìn, pé mo kú iṣẹ́.
Wọ́n kì í pẹ́ kú iṣẹ́.
Wọ́n kí mi pé mo kú rìn, wọ́n sì tún kí mi pé mo kú iṣẹ́ takun takun.
Ah, ok.
Bẹ́ẹ̀ni.
Àjẹpọ̀ ti dáńgbà náà. Kẹ́ ẹ̀ lè bá àkórọ̀ yẹn pọ̀, mo rí mẹ́sẹ̀gì kan tẹ́nìkan send. Wọ́n ní lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti gómìnà Ṣèyí Mákindé, wọ́n lóríyọmí ni àwọn rí bú níta, wọ́n lápá ọ̀dọ̀ tàwọn.
Opinion tí wọ́n nù.
Wọ́n lóríyọmí làwọn rí bú. Wọ́n ní dìtàn sì fi rí bú ni pé Oríyọmí náà ló jáde tó kéde wọn fún gbogbo ayé wípé èèyàn àwọn ni, pé káwọn tẹ̀lé, pé so ètò bá ṣẹlẹ̀ sí Kóríyọmí má fẹjọ́ ẹ̀sùn àwọn, torí wọn náà lọ fà wá fún wa pé èèyàn rẹ ni wọ́n.
Ní Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ni.
Pé so wọ́n ní òun làwọn rí bú. Mo kàn gbọ́ yẹn, mo kàn ní kásáré yà síbẹ̀ ni. Ẹ kí àwọn ará ilé káwọn àgbà mi ètò lọ.
A kí gbogbo ilé o wípé a kú ọjọ́ Jímọ̀ tòní. A kí àwa múmìnì àti múmìnì òdodo pátápátá pé a kú Jímọ̀ ní o. Gbogbo ata àti lọ sí mọ́sálásí tá a ti lọ kí ìdì lónìí, a kí wa wípé a kú òní, Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Jímọ̀ mọ̀ ní kì í mọ̀ ṣe yídì.
Mo náà ta lọ kí Jímọ̀ lónìí.
Jímọ̀ létí ẹ̀dá yídì lẹ́dà kọ.
Àti yídì àti Jímọ̀ mọ́sálásí sáà ni.
Yídì àwọn irọ́ ẹ̀jẹ̀ bíi ṣọ́ọ̀ṣì mo pè wọ́n ní mọ́sálásí sáà ni.
Àtà kí Jímọ̀ àdé, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olú òní jẹ́ àkìmọ̀ fún gbogbo wa.
Àmín.
Àwa kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa o. A kí gbogbo ilé pátápátá lẹ́ẹ̀kan sí i. A kí lọ́lẹ̀ màmá.
Ṣé ẹ fọwọ́ àtẹsẹ̀? Ẹ̀yin tẹ̀ tí ẹ̀ mú kọ bóyá Jímọ̀ àbí yídì, ṣẹ́yìn lẹ́tì ẹ̀ fọwọ́ àtẹsẹ̀?
Jímọ̀ la lọ. Ẹ̀rọ pé ìrònú ẹ̀mí títa lọ ṣe yẹn ó pọ̀. A kí mọ́mọ́ ìwà lọ́ọ̀lì màmá matron wa, àforúkọ àfi kí gbogbo ilé pátápátá.
Lọ́ọ̀lì màmá gan tiẹ̀ fẹjọ́ yín sùn mí.
Wọn à lè fẹjọ́ sùn, wọn à lè fẹjọ́ sùn.
Wọ́n lè láìkì kẹ́ mọ́ pa àwọn ọ̀rọ̀ kan.
Wọn à lè fẹjọ́ sùn.
Wọ́n ní kò sì tí àwọn lọ́rùn.
Wọn à lè fẹjọ́ sùn, Alájẹ.
Ọ̀dà, mo ti gbọ́.
Bákan náà, kí mọ́mi wá senior prophetess Mama jẹ́ pé wọ́n ṣe ọjọ́ ẹ̀ ojú òní tí wọ́n
Senior prophetess Mama J.
Torí after ọjọ́ yẹn, ọjọ́ kejì ni mo check out from Ghana tí mo travel bẹ́ẹ̀ ni.
Lẹ travel bẹ́ẹ̀ ni, ó yé mi. Àwọn tó rí gan lẹ́yìn lẹ́wà bàálù.
Rárá, mo sọ bẹ́ẹ̀. Akílé lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní mímọ́ lágbára tó gbọmọ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó. Ẹ̀yin èèyàn, láì gbára wa lásìkò, mo sọ fún yín pé ibi tí a fẹ́ lọ, Orí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ ni a fẹ́ lọ.
Ẹ̀yin.
A dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí ìlà, tí ẹ bá ti pàdé ètò yìí lórí Facebook, kí ẹ bá wa share ẹ̀ dáadáa, torí a fẹ́ tẹnu bọ̀rọ̀ nìyẹn. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Àmín Ọlọ́run.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ yẹn wọnú ara wọn. Tọ́rọ̀ bá dẹ̀ ti wọnú ara wọn, ó fẹ́ dàbí ìgbà tó jẹ́ pé ọ̀kọ̀ọ̀kan òun náà lèèyàn máa yọ ẹsẹ̀ kúrò ńbẹ̀.
Ọ̀rọ̀ náà là yọ.
Kò sẹ́ni tí ò mọ ìdúró tàbí ká sọ pé ìpolongo tí Oríyọmí tó ṣe fún gómìnà Ṣèyí Mákindé lásìkò ìgbà tí wọ́n ṣe ìpolongo, pàápàá jùlọ ti ọdún 2023.
Ṣé àwa sọ pé ìjà ló dé lórí ìdòwe ní báyìí?
Ó fẹ́ di pé something like that náà.
Something like that.
So gbogbo wa la mọ ipa tí Oríyọmí kó nínú ìpolongo ìbò Ṣèyí Mákindé.
Inú ipa tó wá kó, ṣé kò jèrè rẹ̀?
Ó jèrè ẹ̀.
Ah, ó ti tán.
Ó jèrè ẹ̀ kàbítà bá ní parọ́.
Ntẹ ní ẹnìkan sọ fún yín o pé òun ló introduce Ṣèyí Mákindé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pé ọ̀rọ̀ wà
Ó jèrè ẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó Oríyọmí sọ, ètò bí gbogbo ọ̀rọ̀ yẹn gangan, òun ni ọ̀rọ̀ Súrí ìlú péjú ọjọ́ sí.
Sórí náà ni Súrí ọ̀daràn.
Now, Oríyọmí padà wá jáde, ó wá claim kinní kan fún gómìnà Ṣèyí Mákindé tó jẹ́ pé ẹni tó bá ronú jinlẹ̀ dáadáa, onítọ̀hún máa mọ̀ pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Kí ni nǹkan tó Oríyọmí tó claim ni pé, ṣé ẹ mọ̀ pa aṣọ lórí ètò ìjọ ní náà ipe gbogbo olóṣèlú, kò sẹ́ni tí ò kì í ní àwọn ọmọ ta Ọlọ́pàá kan náà máa ń lò lásìkò campaign, àwọn tọ́ọ̀gì ni kálukú máa ń lò.
tó ń dúró tì í. Fún guiding.
Ṣẹwárí Súrí ìlú péjú yẹn, òun jẹ́ bí ọmọ ẹ̀yìn auxiliary.
Ẹ sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọmọ èèyàn auxiliary bẹ́ẹ̀.
Now, Oríyọmí padà wá claim àwọn kinní kan tó dẹ̀ sọ jáde fún gómìnà Ṣèyí Mákindé pé kí wọ́n fi òye gbé ọ̀rọ̀ kan, fòye digest ọ̀rọ̀ yẹn. Ṣé bẹ́ẹ̀ yín ṣe wà yìí, ìgbà tí auxiliary bá ẹ̀yìn rìn, ǹjẹ́ Ajímọ̀bí fẹ̀sùn kan ẹ̀yin ipe ẹ̀ ń bọ̀ daràn sí? Ṣé bẹ́ẹ̀ yìí l'auxiliary support? Ṣé bí ẹ̀wọ̀n ní auxiliary wà tájímọ̀bí fi sí prison?
WC Prison, bẹ́ẹ̀ ni.
Oríyọmí ní ṣe bí ẹ̀yin lọ mú ẹ tú lẹ́ǹgbẹ́ fẹ́ lò, ìgbà tẹ́ ẹ̀dẹ̀ lò tán fún first term, ẹ̀dẹ̀ tó dá padà sẹ́wọ̀n. According to Oríyọmí ṣe sọ, ó ní ṣe bá ọjọ́ mọ ètò ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ nípa ẹni. Ó ní Súrí ìlú péjú, torí ọ̀rọ̀ Súrí ìlú péjú ọjọ́ sí, ó ti di nǹkan tí wọ́n ti fẹ́ gbé sí ọrùn torí Oríyọmí finally báyìí. Wọ́n ná délé Súrí ìlú péjú, wọ́n bá bọ̀n, wọ́n bá oògùn, wọ́n boríṣiríṣi nǹkan. Ìyẹn ló fa nǹkan tó fi jẹ́ pé gómìnà Ṣèyí Mákindé ti pàṣẹ pé kán lọ wó ilé ẹ̀. Oríyọmí tó wá rán gómìnà létí pé nígbà tí auxiliary ń tẹ̀lé yín, tóun tiẹ̀ tó jẹ́ ọ̀gá sí Súrí ìlú péjú, ilé àwọn mélòó la Jímọ̀bí nìkan wó lẹ́yìn tí yín ń gbà yẹn?
Alájẹ, mo fẹ́ béèrè lẹ́nu àlàyé tẹ́ ń ṣe ni o.
Ọ̀yà.
Ṣé Oríyọmí Hamzat wọn wà in support ilé Súrì tí wọ́n wò ní?
Bóyá ká sọ pé tí ò fi wà in support ni pé wọ́n ti fẹ́ kó wọn papọ̀ pé Oríyọmí ló ń ràn ní àwọn iṣẹ́ tó ń ṣe. Meanwhile, ọ̀rọ̀ ti fẹ́ di ọ̀rọ̀ òṣèlú.
Òṣèlú.
Etí àwọn èèyàn ń rí láwọn tó bá lójú inú láàrin wọn, ìtàwọn èèyàn ń rí sìn ni pé ìjà tó wà láàrin wọn ò kì í ṣe ìjà tó ṣe é sọ síta.
Kì í dẹ̀ ṣe jà ìsìn.
Kò ń ṣèjà ìsìn, ètò dàbí pé ó ń ṣẹlẹ̀ gangan because àwọn èèyàn mọ Oríyọmí.
Ẹ wá fi ń yé wa wípé àwọn tó yé ló yé ní báyìí.
Àwọn tó yé ló yé, because tẹ́ bá ti wo ìjà yẹn, Oríyọmí ò kì í ṣe NURTW member. Kò ń ṣe ọmọ ẹgbẹ́ onímọ́tò. Oríyọmí ò kì í ṣe tọ́ọ̀gì. So kò sẹ́ni tí ò mọ iṣẹ́ tó ń ṣe pé oníròyìn ni. So láti ibi ìròyìn yẹn ló ṣe rò pé òun náà fẹ́ di gómìnà, pé ẹgbẹ́ kínní wá, pé kò sẹ́ni tí kínní yẹn ò dùn mọ́ lẹ́nu. Lòun náà fi rò pé kán gbé wákò náà tọ̀ wò bó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti ń pariwo tipẹ́, wọ́n ní nǹkan tó Oríyọmí ń ṣe yìí, ṣé a lérò pé yóò di wàhálà sí lọ́rùn? Ìyẹn wàhálà òṣèlú. Ibi tọ́rọ̀ ti fẹ́ kankan tí inú Oríyọmí fi lè má dùn sí bọ́n ṣe wó ilé Súrì, òun ni pé Wọ́n ti lọ́ ọ̀rọ̀ yẹn mú òun lọ́rùn sìn bíi pé òun ló ń rán àwọn sórí ìlú pé ju iṣẹ́.
Iṣẹ́.
But ìbéèrè tó wà ń bẹ̀ ni pé tá a bá ní ká wò, irú iṣẹ́ wo ló fẹ́ rán wọn ná? Ṣé ó máa ní ká lọ bóun kó wá níbì kan ni?
Irú iṣẹ́ tí Ṣèyí Mákindé ń rán àwọn auxiliary, òun náà ni Oríyọmí ń rán àwọn sórí.
Ìyẹn lórí Oríyọmí náà wá ń béèrè pé ṣé bọ́ọ̀sì yára tẹ̀lé yìí náà?
Torí iṣẹ́ tí wọ́n rán àwọn auxiliary, tó ní auxiliary fi deliver àṣẹ tó fi dé gómìnà, wọn fẹ́ jẹ́ kí Oríyọmí náà kán deliver irú iṣẹ́ yẹn fún un. Torí Auxiliary sórí ọmọ auxiliary ló jẹ́, ó dẹ̀ ti wà lọ́dọ̀ Oríyọmí.
Láti di governor. Ẹ̀hẹ́n, tó dẹ̀ fa nǹkan tí Zuri fi dá dúró kò kọjá pé ọ̀gá rẹ̀ wà ní prison.
In prison.
Etiquette.
Òun dẹ̀ fẹ́ máa báṣẹ́ lọ.
Òun dẹ̀ fẹ́ máa báṣẹ́ lọ.
Kí iṣẹ́ máa dúró.
Iṣẹ́ kò dẹ̀ ní lè báṣẹ́ lọ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé mọ́, torí pé Ṣèyí Mákindé ti mọ́ga wọn.
Mákindé mọ́. Bẹ́ẹ̀ni.
Òun ó ń rìn káàkiri ìgboro.
Bẹ́ẹ̀ni.
Ṣe é mọ̀ pé from there, ẹ sọ̀rọ̀ kan jẹ́ òní pé àwọn irinṣẹ́ táwọn olóṣèlú bá ti kó fún wọn, nígbà tẹ́bí bá ti dé, torí wọ́n ní wọ́n bá ìbọn nílé ẹ̀.
Òun ni wọ́n á ó ti di tí wọ́n.
Oríyọmí ti wá jáde, ó ní wọ́n ti wá invite òun náà báyìí. Nínú invitation tó dẹ̀ sọ yẹn, ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ bá ti wà lórí Facebook, ẹ máa bá wa share torí nǹkan tá a jọ máa dá sí ni. Nínú invitation tó wá sọ pé òun receive, kò wá jẹ́ pé inú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ gan, ibẹ̀ wà kọ́nà ti invite ẹ̀. Ṣe ẹ̀gbọ́n tó bá sọ pé Commissioner of Police Ọ̀yọ́ State ó ti invite ẹ̀, ṣùgbọ́n Oríyọmí láti sọ fún àwọn èèyàn pé pàǹtí ni wọ́n ti invite òun lẹ́kọ̀ọ́. Ó mì ẹ̀yin náà ṣe à ó mì pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State nìbàdàn láàrin gómìnà Ṣèyí Mákindé àti Oríyọmí.
Ọ̀rọ̀ Ọ̀yọ́ State wá dọ̀ tí wọ́n ní
So pàǹtí lẹ́kọ̀ọ́ ni Oríyọmí sọ pé wọ́n ti invite òun. Òun náà wá jáde pé lára àwọn ìdí tó fi ní kóun tètè sọ̀rọ̀ òun ni pé possibility kó ń dọ̀n ṣe ẹ̀pẹ́ tó bá ti jẹ́ ọ̀tá fún yàn, wọ́n á ti lé àwọn ambush kan sílẹ̀. Ó ní òun mọ̀ pé possibility kó mọ̀ padà nígbà tó ń bá lọ síbẹ̀ wà. Ṣe rí i pé ọ̀rọ̀ ti ń di ọ̀rọ̀ òṣèlú, kẹ́ ẹ lè mọ area tẹ́ ti máa kọ́ mi, òun ni mo fi ń yànnà náà àwọn kinní yẹn. Now, Zuri Ìlúpéjú, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ fídíò rẹ̀ jáde níbi tó ti ń tẹ̀lé Oríyọmí bóyá gbàtà bá lọ ṣe campaign níbì kan, tá a dẹ̀ mọ̀ pé kinní yẹn normal fún gbogbo àwọn olóṣèlú.
Inú mi dùn, mo dẹ̀ ti kó tẹ̀ tí gbogbo wa dẹ̀ mọ̀ yìí pé ó normal.
Gbogbo wa mọ̀ pé kò sí tọ́ọ̀gì tí kò sí olóṣèlú. Ok, ẹ jẹ́ ká lọ sẹ́kọ̀ọ́. Àwọn tó jẹ́ National Union tó support olóṣèlú náà, àwọn Alhaji Musiliu Ayinde Akínsànyà, Alhaji Mustapha Sego, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tó jẹ́ ọmọ líle, ọmọ líle làwọn olóṣèlú máa ń lò lásìkò campaign.
Akínsànyà, bẹ́ẹ̀ni.
Now, tí wọ́n bá wá sọ pé Oríyọmí ló ń rán àwọn Zuri Ìlúpéjú níṣẹ́, irú iṣẹ́ wo? Ṣé pé ká lọ bó ń kó wá bì kan àbí báwo? Ẹ dẹ̀ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹni irú iṣẹ́ tí auxiliary jẹ́ fáwọn Ṣèyí Mákindé, kò ṣáà possible kí Ṣèyí Mákindé sọ pé kó auxiliary lọ kó wá bì kan, torí wọ́n ti lówó already.
auxiliary
Now, ọ̀rọ̀ ti wá di pé Oríyọmí ló rán Zuri Ìlúpéjú ńṣẹ́. Ìyẹn wá ní nǹkan tí wọ́n ń gbé káàkiri báyìí. Jíjáde tí Oríyọmí sọ̀rọ̀, tó jáde sọ̀rọ̀, mo rí àwọn kan tí wọ́n sọ pé bí wọ́n ṣe invite ẹ̀yẹn, wọ́n ní kò yẹ kó jáde, kó ń fẹ́ sọ̀rọ̀ síta. Wọ́n ní ṣe ló yẹ kó dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn, pé ó tiẹ̀ yẹ kó débi tí wọ́n ti invite ẹ̀ náà. Ǹjẹ́ a lè sọ pé bó ṣe jáde pariwo síta before kó tó lọ yẹn, ṣáà lè sọ pé bóyá nǹkan tó burú jù níbí? Ìyẹn jẹ́ ẹyọ kan. Ẹ̀ẹ̀kejì ni pé Oríyọmí ṣàlàyé gbogbo àwọn ìrìn àjò tóun àti Ṣèyí Mákindé ti jọ rìn lásìkò campaign. Ó ní kí ló wá dé tí ó wá dé sìn tí ọ̀tá tí ọ̀rẹ́ ọjọ́ sí tó wá fẹ́ di ọ̀tá ń sìn nítorí òṣèlú. Oríyọmí sọ débi wípé kí wọ́n rántí pé bàbá Ọbásanjọ́, lẹ́yìn ìgbà tí wọ́n kúrò ní orí àga gẹ́gẹ́ bí president, wọ́n sì ń lólé ayé wọn lọ dì sìn. Ayé gbẹ̀ngbẹ̀, ó fi ọ̀rọ̀ Babangida ṣe àpẹẹrẹ. Bí Babangida bá tiẹ̀ lè dìde lórí àga tó wà for now, lẹ́yìn ìgbà tó ṣèjọba tán, ó sì wà láyé, ó ń ṣe ilé ayé ẹ̀ lọ. Ó rán gómìnà Ṣèyí Mákindé létí pé kí wọ́n yá wo ìgbésí ayé tó wà lẹ́yìn ìgbà téèyàn bá kúrò ní ọ́fíìsì. Ẹ máa ṣíà program yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Ayé gbẹ̀ngbẹ̀, bá a ṣe ń sọ̀rọ̀, inú fu, àyà fu òun lórí Oríyọmí Hamzat wà báyìí. Ó wá sọ fún gbogbo àwọn tó jẹ́ followers ẹ̀, gbogbo àwọn Ọ̀yọ́ ń pè ọ́ movement, ẹ mọ̀ pàṣọ yellow ni wọ́n máa ń wọ̀. Ó fa sábàbí táwọn kan fi máa ń pè wọ́n ní yellow house. Ó ní kó kálukú lọ fi aṣọ yellow wọn pamọ́ for now.
Ní aṣọ
Ó ní gbogbo wọn pátá, fún àti ó bá ti gbọ́ nínú wọn, ó láṣọ Accord wọn, Ó ní kán yá tètè lọ fi pamọ́ for now. Ó nítorí by all means wọ́n wà nǹkan kan tó jẹ́ pé wọ́n fẹ́ gbé wọ òun lọ́rùn. Ó lóun mọ̀ pé ó possible kan lọ raṣọ yẹ́lò fáwọn kan.
Ká máa wọ̀.
Kan máa wọ̀ ọ́, kán dẹ̀ tó kó bọn fún wọn pé kán máa yìnbọn.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n á dẹ̀ sọ pé àwọn Accord Oríyọmí Ọ̀yọ́ ń pè ọ́ movement, àwọn ló ń yìnbọn yẹn. Ìdí nìyẹn tá a fi ní gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook for now pé kẹ́ ẹ máa share program yẹn dáadáa, kẹ́ ẹ spread ẹ̀ kó lè lọ sáàrin gbogbo àwọn èèyàn yẹn, pé ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́njò ní pé ìkan nínú wa fẹ́ ṣe governor, ìdùnnú ló jẹ́ fún wa tá a dẹ̀ mọ̀ pé èèyàn wa ni. Tá a bá dẹ̀ tó gbọ́ pé èèyàn wa náà tó fẹ́ ní issue,
láàmú wípé
a tún padà sọ̀rọ̀ náà ni.
Nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ gómìnà o, Alhaji ló kọ́kọ́ jáde ní QH Radio wípé ká support Alhaji Oríyọmí Hamzat o, àmọ́ pébi tó ń lọ rèé o, Alhaji wàhálà wà ní òṣèlú.
Oríyọmí náà gbọ́n fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ lánàá, ó ṣì yànnà náà tó pọ̀ gan. Ẹnìkan tiẹ̀ sọ pé ó fìbínú sọ̀rọ̀, kò sí bí ó ṣe ní fìbínú sọ̀rọ̀. Torí ó rántí, ó ní à lọ ṣe campaign kan ní Ìgàngàn, ó lọ ṣe kan ní ọ̀nà Ṣakí, ẹ̀ pé ń gbé pé Ọ̀yọ́ State, ó lọ káàkiri. Ó ní gbogbo campaign yẹn ń sìn, Saheed Òṣùpá wà lórí stage, Táyé Currency wà lórí stage, òun wà ó lọ́lọ́run ti ẹ̀yọ òun gbà kan. Ó lóun dẹ̀ rántí pé Súrí ìlú péjú tá à ń sọ yìí.
Ó náà wà ń bẹ̀.
No, wà ń bẹ̀ lásán kọ́, Ṣèyí Mákindé náà ló ń tẹ̀lé tẹ́lẹ̀, lára àwọn ọmọ ṣọ́ọ̀ṣì auxiliary náà ni.
Ó náà wà ń bẹ̀ náà.
Ó wà ń bẹ̀, bẹ́ẹ̀ ni tó sọ náà nìyẹn.
Torí tọ́kì tí bá fi wà ń bẹ̀, Súrí náà wà ń bẹ̀.
Ó ní Súrí ìlú péjú yìí, ó lóun gan ò mọ̀ láti jẹ́ pé àjọ máa ń sọ̀rọ̀, òun kàn mọ̀ ní ìmọ̀ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú auxiliary àti Ṣèyí Mákindé, ṣe pé auxiliary ló gádà àwọn boys. Ó níbì kan wà tó ti fẹ́ ṣe àwọn iléeṣẹ́ ìjọ kan nígbà tí wọ́n ṣe campaign ti Ṣèyí Mákindé. Ó ní Súrí ìlú péjú yìí, òun náà làwọn tó rescue àwọn ń gbà yẹn. Ó láwọn òdẹ kì í sọ̀rọ̀ tó rójú rẹ̀ máa ń le. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé ọmọ líle òun náà ló máa ń tẹ̀lé àwọn olóṣèlú. Oríyọmí Hamzat ní ìyàlẹ́nu ló wá jẹ́ fún òun sìn tó wá di wípé Súrí ìlú péjú káti ẹ̀ pé ó ṣe. Ó lóun mọ̀ rí. Ó nítorí àwọn kan ti ń tàgé òun pé Oríyọmí ti sọ pé òun ò mọ̀ Súrí ìlú péjú rí. Ó ní kò sẹ́ni tí ó wà nínú Ìbàdàn, ojó lóṣèlú, ó kì í ṣe olóṣèlú, ibikíbi tó rí kó wà, ó ní kò sí bó ṣe máa ní òmò Súrí ìlú péjú. Ọmọ onímọ́tò ni, onímọ́tò náà dẹ̀ ni àwọn olóṣèlú máa ń lò. Ó lóun ti mọ̀. Ó ní auxiliary tó jọ́ga wọn ṣe bó tẹ̀lé yín, ìyẹn ó ń refer sí governor Ṣèyí Mákindé, ṣé bọ́gà rẹ̀ tẹ̀lé yín? Ó nígbà tẹ̀ dẹ̀ lò tán, ó lè dá padà sí Inú ẹ̀wọ̀n tí ó wà tó ti wá tẹ́lẹ̀.
ibi tó ti wá. Tó ti wá bí ajú mi ló.
Ó ní kò tí ì pẹ́ púpọ̀ tí Súrí ìlú péjú tó darapọ̀ mọ́ òun. Bó dẹ̀ darapọ̀ mọ́ òun, ó ṣe wá di pé bóyá òun lòun rán níṣẹ́ burúkú tó ń ṣe. Òun ò tí ì defend pé bóyá Zuri ìlú péjú ṣe tí ò dáa bí ò ṣe tí ò dáa. Possibility bóyá Zuri ìlú péjú bóyá ó ṣe tí ò dáa ó wà, ṣùgbọ́n nǹkan tó ń kàn sọ tó jọ̀rọ̀ kan nípa Zuri ìlú péjú ni pé ó nígbà tí Zuri ìlú péjú tẹ́ ẹ lọ owó ilé ẹ̀ sìn, ó láwọn èèyàn ẹ̀ tí ì mú kẹ́ ẹ mú lọ sí àgọ́ ọlọ́pàá, kẹ́ ẹ gbé lọ sí kóòtù, kí kóòtù wá sọ pé ó jẹ̀bi kẹ́ ẹ tó lọ wọlé ẹ̀. Ó ní nísìn ẹ wá lọ sílé ẹ bá àwọn tẹ́ ẹ dẹ̀ bá ń bẹ̀, ẹ kó wọn. The next thing tẹ́ ẹ dẹ̀ ṣe ni pé kí ni o, ẹ dẹ̀ wó ilé ẹ̀. Ó ní ṣùgbọ́n àwọn aráàlú, ó ní wọn ní gbọ́ ti ẹnu Súrí ìlú péjú kan mọ̀ pé ṣé lóòótọ́ ló ṣe tí wọ́n ló ṣe àbí kò ń ṣe. Ẹ̀yìn kan débẹ̀ ẹ kàn wo ẹtíkẹ́ẹ̀tì tí mò ń sọ sí. So yín tó ń try láti sọ nìyẹn wípé ó yẹ kí wọ́n ṣe sùúrù láti lè make sure pé ọwọ́ tẹ Súrí ìlú péjú, kán dẹ̀ nípa wọn mú kán confam pé lóòótọ́ ni ẹ̀sùn tí wọ́n fi kàn án.
Kan tó wó ilé.
Ṣùgbọ́n lọ́dọ̀ tiẹ̀, òun ti mọ̀ pé Zuri ìlú péjú ń tẹ̀lé òun, òun fẹ́ jẹ governor. Wọ́n dẹ̀ ọ̀pọ̀ ọmọ líle kan ń tẹ̀lé òun, dẹ̀ ló fẹ́ jẹ governor. Àwọn ò dẹ̀ fẹ́ kóun ṣe governor. Ìyàlẹ́nu kan ṣẹlẹ̀ lọ́jọ́ tí Very Dark Man lọ sọ́dọ̀ governor Ṣèyí Mákindé. Ìyàlẹ́nu tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé ọkùnrin kan bẹ tán pè ní Gudugudu, òun ló contest primary pẹ̀lú Oríyọmí. Gudugudu yẹn, òun ni wọ́n jọ contest primary. Ẹ wá máa gbọ́, Gudugudu wá jẹ́ ọmọọṣẹ́ governor Ṣèyí Mákindé, ó dẹ̀ ń contest nínú party Accord àwọn Oríyọmí. Báwo ló ṣe possible? Ṣe é pé party ti Ṣèyí Mákindé yàtọ̀, òun jẹ́ ọmọọṣẹ́ Ṣèyí Mákindé, ó dẹ̀ lọ contest nínú party Accord. Ibẹ̀ yẹn ni gbogbo àwọn Accord members làwọn ti sọ wípé wọ́n rán wá láti wá da ọ̀dọ́ tàwọn rú ni.
Àwọn èèyàn ṣáà dìnnà ìpèrọ ni kò kí ń lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé, kò kí ń lọ. Ọjọ́ tí Very Dark Man wá lọ sọ́dọ̀ Governor Ṣèyí Mákindé yẹn, ọjọ́ yẹn làwọn èèyàn wá rí náà wá rí gudugudu tó dúró lẹ́gbẹ̀ẹ́ Ṣèyí Mákindé nígbà tí Ṣèyí Mákindé ń bá Very Dark Man sọ̀rọ̀ tó wà gbà máa yìí tó rè again.
Very Dark Man
Ṣé lóòótọ́ ni pé Governor Ṣèyí Mákindé ló rán lọ sí ọ̀dọ̀ àwọn Accord ni?
Accord.
Torí pé anywhere wọ́n máa sábà rí onítàn pẹ̀lú Ṣèyí Mákindé. Ọ̀rọ̀ mẹ́ta lẹ́yìn ẹ máa dá sí. Àkọ́kọ́, ìgbésẹ̀ tí wọ́n gbé láti jẹ́ pé wọ́n ti ní káwọn ọlọ́pàá kan invite Oríyọmí Hamzat báyìí. Ẹ̀ kákó sọ̀rọ̀ nípa yẹn. Ìta àdẹ̀mọ́ láàmú ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé governor náà ló ní issue pẹ̀lú. Mo sọ̀rọ̀ kan fún yín pé ìjà tó ń lọ láàrin wọn, ìtẹ́mi kan lè sọ ń bẹ̀ yẹn ni pé ó fẹ́ẹ̀ jẹ́ ìjà tí kò ṣeé sọ síta. Ẹ mọ̀ pé àwọn ìjà kan wà tó jẹ́ pé tí wọ́n bá bi eléyìí léèrè, á ní ẹni kò náà sọ̀rọ̀. Tó bá bi ìyẹn náà, á ní kò náà Ẹbí náà léèrè.
Ẹbí náà kò náà sọ̀rọ̀.
Ìtò ń bẹ láàrin wọn
Nítorí bẹ́lẹ́ yẹn fáwọn ju èjì lọ.
Ojú èjì lọ.
Káyìí mọ̀nà.
Zuri Ìlúpéjú ni wọ́n tag Móríyọmí. Móríyọmí ló rán wọn níṣẹ́. Ṣé àbọ̀ ìbéèrè tó simple ni pé rán wọn níṣẹ́, irú iṣẹ́ wo ló fẹ́ rán wọn? Ṣé iṣẹ́ pé òun fẹ́ gba gáràjì ni, àbí ó máa ní kán lọ jalè kan kó wá fún un? Ẹ̀tíkẹ́tì ọ̀rọ̀ yẹn.
Àgbọ́yé.
Now wọn ọ̀rọ̀ wa mọ ní Zuri Ìlúpéjú nìkan, mo ti wá di pé wọ́n ti wá lọ Oríyọmí mọ́ wọn. Ó sọ débi pé possibility kan fẹ́ padà wó Àgídìgbò wà, possibility kan fẹ́ padà wó Àgídìgbò olówà. Ó lóun dẹ́rùn pé possibility kan gbé òun lẹ̀ olówà. Ó nídìí nìyẹn tó ń fi rò pé kó ń jáde, kó ń sọ̀rọ̀ jáde. Ibi tí mò ń lọ tí mo ṣe ni pé n tí ó sọ òun la sọ jáde. Mo dẹ̀ sọ fún yín pé táwọn èèyàn expect ni pé bóyá a máa bú Ṣèyí Mákindé pé Ṣèyí Mákindé orí ẹ̀ ti dẹ̀. No, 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 ìyẹn kọ́. Tá a bá rí àwọn èèyàn Ṣèyí Mákindé tí wọ́n ń wo ètò wa lọ́wọ́ tàbí tí wọ́n pàdé ètò wa lẹ́yìn tá a bá parí, orí afẹ́fẹ́ la ti ń sọ yìí. Ẹ̀yin náà lè pè wọlé sórí ètò. Anybody láti side Ṣèyí Mákindé, ọ̀rọ̀ tá à ń sọ sí kò ń ṣe pé inú kọ̀rọ̀ la ti ń sọ. Orí gbangba, orí afẹ́fẹ́ la wà yìí. So àlàyé t'Oríyọmí ṣe jáde òun nìyẹn pé òun mọ ipa tóun kó nínú campaign. Irú ẹ̀ṣẹ̀ wo lòun wá ṣe? Ṣé nítorí òṣè ó sọ débi pé ṣé nítorí òṣèlú lásán tó ń kálukú máa ṣe tá a dẹ̀ máa kúrò ńbẹ̀? Ó padà rán wọn létí ìtàn Sani Abacha. Ṣé bí Ọbásanjọ́ wà lára àwọn tí Abacha fẹ́ pa kó tó di pé ọ̀la ló fẹ́ pa, ó kù ọ̀la tó máa pa wọ́n l'Abacha kú. Ẹni tó fẹ́ pa padà di president. Àwọn nǹkan yẹn, Oríyọmí kan try láti fi rán Governor Ṣèyí Mákindé létí pé agbára tán ń lò yìí pé kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Governor Ṣèyí Mákindé nìkan náà, bí tí mo sọ pé mi ò kò ń ṣe pé mò ń blame wọn àbí nǹkan kan, but nǹkan kankan wà nínú tiwọn táwọn ò sọ jáde. Mo mọ̀ pé nínú gbogbo nǹkan tó yóò máa dùn wọ́n, kò ní dùn wọ́n nínú pé Oríyọmí fẹ́ ṣe governor. Ìyẹn ò lè dùn mọ́ wọn nínú. Kòńdé ṣàwọn náà bí òun náà máa rò wípé ṣé tí n bá wá fẹ́ ṣe anything life mi, ṣé dandan ni kí n wá gba àṣẹ lọ́wọ́ yín ni? Nínú ọ̀rọ̀ tó wọn á tún máa rò, ṣé bí nígbà tí ẹ̀yin ṣe ti yín, ṣé bí mo support yín? Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ sọ fáwọn èèyàn tó wà lórí ìlà kan share program yìí dáadáa.
Alájì ní ká sọ fún yín pé
Ẹ share program yìí dáadáa, ẹ jẹ́ á pe àwọn èèyàn wọlé. Ìdí tí mo ṣe ní ká pé àwọn èèyàn wọlé ni wípé kò sẹ́ni tán gbé ẹnu ẹ̀fà lágbàfọ̀ o. Ẹ share program yìí kó lọ sí side ọ̀dọ̀ àwọn gómìnà Ṣèyí Mákindé.
Jẹ́ ń wí tèmi.
Ẹ share kó lọ sí ọ̀dọ̀ gbogbo àwọn tó bá jẹ́ fans torí omi náà. Ètò bá ń bẹ nínú ọkàn oníkálukú, ẹ jẹ́ á sọ. Tọ́rọ̀ mi bá ń bẹ ń bẹ kẹ́yà jẹ́ á sọ ká sọ kúrò ń bẹ. Ìjà tí mò ń wò yẹn, ó ti di ìjà òṣèlú. Ìtò dẹ̀ ń bẹ ń bẹ, ó fẹ́ẹ̀ jẹ́ nǹkan tí kò ṣeé sọ jáde. Torí Oríyọmí sọ pé òun support Governor Ṣèyí Mákindé lákọ̀ọ́kọ́, òun support wọn lẹ́ẹ̀kejì. Ó ní táwọn kan ń sọ ni wípé kán má lọ sí ẹlẹ́ẹ̀kẹta, kán gbé kinní yìí wá, àwọn ló kàn. Ó ní bọ́dẹ̀ pa pẹlẹbẹ báyìí, kò sí nǹkan tán lè ṣe fún òun. Ó ní kódà kan gbé òun sínú ihò lẹ́lẹ̀, òun ó sì máa pariwo pé òun ṣe nǹkan tẹ́sí náà ni. Mo dẹ̀ mọ̀ pé governor tó fẹ́ jẹ yẹn gangan ló jẹ́ nǹkan tí ó dùn mọ́ àwọn nínú. Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Kí la fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ṣeun, Alájì.
Apá àbò la fẹ́ mú ọ̀rọ̀ náà gbà?
Apá abitẹ́ tí ní kí wọ́n náà ní tìmú.
Ọ̀yà ẹ̀já òbẹ̀ lẹ́kọ̀ọ́. Akí ìyá ẹgbẹ́ wa, matron wa, akí Ginger, akí Precious, akí Angeli wa, akí Arẹmọlẹ́kún of QH Radio, akí Lọ́lí Mama ìpè ẹ káàbọ̀ sórí ètò, akí senior prophetess Mama J, akí Yàáfin Mọ̀níkà kí pẹ̀lú Alájà Bùnmi, grandma àwọn boys àti ẹlẹ́gbọ̀n àgbà. Báwọn yẹn bá tún ṣe wọlé, a máa fi tó ilé tí ayé gbègbè yá.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Ètò tí a gbé wá, Aláàjì, ètò tó jẹ́ ni pé ó dáa, ṣùgbọ́n lápá kan ó tún bani lọ́kàn jẹ́.
Ètò tó dáa, lápá kan ó tó bani lọ́kàn jẹ́.
Tó dáa Lọ́kàn jẹ́.
Ẹ ṣáà wò.
Apá bí tí mo sọ pé ó ti kọ́kọ́ bani lọ́kàn jẹ́ ni wípé, Aláàjì, tá a bá ń kà ní méní méjì mẹ́ta, àti ń kà lọ báyìí pé ó ti ń pé ọdún 1 ọjọ́ 6 ọjọ́ 7
Oṣù kan àwọn ọmọ Ó ti lé bí ọjọ́ 7 ní oṣù kan.
tí a ò rí àwọn ọmọ tí wọ́n jí gbé. Bẹ́ẹ̀ ni, tó jí gbé l'Ógbómọ̀ṣọ́. Aláàjì, ǹjẹ́ ṣérú ọ̀rọ̀
Àwọn kan ń jà.
àwọn oní governorship aspirants, ọ̀rọ̀ political party, ṣé òun ló yẹ kó máa jáde kó máa fàjà báyìí?
Nírú àkókò ìkọ́ ló yẹ kó jẹ́.
Ibi tí mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn.
Kódà mo gbádùn àlàyé yín, ó sì ń wọ̀ mí lórí.
Ṣé ọ̀rọ̀ political party ló yẹ kó máa bẹ́lẹ̀ kó máa fàjà báyìí?
Àbí ká mójútó tó ń ṣẹlẹ̀ nínú igbó.
Ìyẹn ni pé ọ̀rọ̀ tí mo sọ ń gbà kan ti ń ṣe báyìí wípé àwọn leaders wa yìí, wọ́n wà after ẹ̀mí àwọn ọmọ ará ìlú, ambition wọn ni wọ́n ń lé.
Ẹ máa ṣíà ẹ, ẹ máa ṣíà ẹ.
Aláàjì, látàrí pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ambition ni wọ́n ń lé wa, Aláàjì.
Ambition ló jẹ wọ́n lógún.
Ló jẹ wọ́n lógún. Ẹnìkan jáde, ó fẹ́ díje fúnpọ̀ gómìnà, kí ló fi dá ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́? Kí ló fi dá dúró?
Débi pé òun tó ń tiẹ̀ ti parí ìtọ́dọ̀ tiẹ̀.
Kí Ṣèyí Mákindé má gbàgbé pé kóun tó wá pé òun máa díje ipò gómìnà, àwọn kan ti jẹ́ jẹ́ jẹ́, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn kan ti jẹ́ tó jẹ́ pé wọ́n ti retire gan, wọ́n wà nílé wọn, àgbórúkọ wọn mọ́.
Àwọn míì sì ti kú.
Àwọn méjì
Ṣé bẹ́ẹ̀yàn ni Abíọ́lá Ajímọ̀bí of his blessed memory.
Bẹ́ẹ̀ni. Torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ látún fi rántí Ajímọ̀bí o.
Bẹ́ẹ̀ ni, láfi ní kó lọ́ba tẹ́lẹ̀, kó lọ́ba dẹ́lẹ̀ rẹ̀ fún.
Kí wá ló dé tí wọ́n yẹ pé àwa ń lo epo, àwa ń ṣe agbára lò? Ohun iṣẹ́ kó bá mi, ó bá ní lọ́kàn jẹ́ wípé ṣé àti àgbàgbé àwọn ọmọ tí wọ́n wà nínú igbó náà nìyẹn.
Wọ́n á dẹ̀ láwọn ṣiṣẹ́ lórí ẹ̀ náà ni.
Aláàjì, gbà tí ṣẹlẹ̀ yìí bẹ́ sílẹ̀, èmi lérò pé ohun tí mo fẹ́ máa nítorí kí n máa gbọ́ lẹ́nu àwọn èèyàn ni wípé gómìnà Ṣèyí Mákindé, ohun tó kàn kọ́ lélẹ́yìí, ẹ bá wa wá àwọn ọmọ wa jáde.
Pété ẹ bá tiẹ̀ fẹ́ jàjà ti yín, ẹjẹ́ òdìjọ́ mi.
Ẹjọ́ òdìjọ́ mi, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, ẹ bá wa wá àwọn ọmọ wa jáde àti principal àtàwọn tíṣà tí wọ́n kó.
Ìyẹn ló yẹ kó jẹ́ priority number one.
Ló kó jẹ́ priority, kì í ṣe nǹkan tó yẹ kí a máa gbọ́ nílé yìí nísìn, Aláàjì. Inú mi dẹ̀ dùn pẹ̀lú àlàyé tí ẹ sọ wípé Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ṣe látàrí wípé nígbà tí late governor Ajímọ̀bí, wọ́n ti auxiliary mọ́lé.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló wà títí tán fi parí ìjọba wọn.
Tó fi parí ìjọba wọn. Ta ló yọ jáde?
Gómìnà Ṣèyí Mákindé.
Gómìnà Ṣé bí wọ́n mọ àwọn atrocity, wọ́n mọ àwọn kan tí auxiliary ti ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́
Kó tó di pa Ajímọ̀bí tì mọ́lé.
Kó tó di pé Ajímọ̀bí tì mọ́lé. Ajímọ̀bí ò dédé tì mọ́lé o. Ó ní tán ti ṣe tí Ajímọ̀bí fi tì mọ́lé ni. Ṣùgbọ́n ẹ̀yin dé, ẹ wá lu power pé ẹ ti lágbára, agbára ti dọ́wọ́ yín. Ẹ fi yọ jáde.
Àwọn túlẹ̀. But sáà kan làwọn náà tó lò fún.
Ẹ yọ jáde torí pé ẹ fi jẹ́ kó ṣiṣẹ́ fún yín ni.
Wọ́n tún tì mọ́lé padà.
Nígbà tó dé, ẹ̀ ń ṣiṣẹ́ fún yín, ẹ wá rí i pé iṣẹ́ ibi tó bá ṣẹ́ dé, auxiliary fẹ́ máa lo agbára ju gómìnà lọ.
Torí gbogbo ìgbà ayé gbẹ̀ngbẹ̀ mi lè parọ́ fún yín, wọ́n ní auxiliary gan bá ń lọ títì.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní convoy tiẹ̀ gan mọ́ ju ti gómìnà fúnra rẹ̀ lọ.
Ó ti fẹ́ máa lo agbára ju gómìnà lọ, tó yẹ pé ẹ̀rù gan ti ń ba aráàlú tí auxiliary bá rìn.
Ẹ̀rù ti ń ba gómìnà gangan. Wọ́n ní gómìnà bá tún bù pé wọ́n lóòótọ́ ṣiṣẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Àná tú tẹ́lẹ̀, wọ́n bá tó jù bẹ́ẹ̀ padà.
Ǹjẹ́ títí di àkókò ìṣẹ́wọlé auxiliary?
Ọ̀rọ̀ yẹn lórí Yomi sọ.
Wọn wọlé auxiliary. Àyíṣẹ́ àwọn olóṣèlú, àwọn olórí wa yìí, gbogbo wọn pátápátá nǹkan kan náà ni wọ́n. Tẹ́ bá ní ká pè wọ́n lólè gan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Àwọn wà nígbà kò lè làwọn.
Ó lè ní wọ́n, ó lè pákéjì làwọn, ó lè ní gbogbo wọn, Aláàjì. Fine, gómìnà Ṣèyí Mákindé, wọ́n tún padà gbé auxiliary, wọ́n tì mọ́lé.
Láti gbà yẹn di sí ibẹ̀ ló ṣì wà.
Àtìmọ́lé ló wà báyìí.
Ọmọọṣẹ́ auxiliary dẹ̀ ni Súrí ìlú Péjú.
Ẹ fẹ́ sọ fún mi pé auxiliary kì í ṣọ̀daràn yìí?
Àwọn náà fúnra wọn mọ Súrí ìlú Péjú o.
Aláàjì, gbà tí wọ́n, Aláàjì, bóyá ẹ gbàgbé sọmọ́rò, ìgbà tí wọ́n lọ check auxiliary, wọn bá bá ń bẹ̀.
Wọ́n bá rẹpẹtẹ. Another thing tó tún wá ṣẹlẹ̀, former senate leader, Senator Teslim Fọlárin, nínú ẹ̀sùn tó fi kan Governor Ṣèyí Mákindé, ó ní ẹni tó jẹ́ ex-convict ni wọ́n wá ń lò tó ní kó mọ Kó máa jáde ní gbogbo ìlú.
Senator kó máa jáde.
Ṣé bó mọ ẹ̀ṣẹ̀? Because nínú campaign tí Senator Fọlárin táwọn ṣe, wọ́n against bí Governor Ṣèyí Mákindé bí wọ́n ṣe lọ tú auxiliary sílẹ̀.
Tí auxiliary auxiliary
Àsìkò tó ń wúlò fún wọn, àwọn tú sílẹ̀. Gbogbo àwọn ìkú tó wá jẹ́ aspirant, àwọn wá ń pariwo pé ṣérú ẹ̀ tó yẹ kó o tú sílẹ̀ rèé?
Kó o tú Sílẹ̀ ni.
Ṣé bó mọ ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ kájímọ̀bí tó gbé?
Nígbà tó wọ́n á lò tán, tó ní bá ṣe fún wọn tán, tó wá rí i pé agbára ti ń ju agbára lọ, wọ́n á fọwọ́ agbára wọ́n fi ti auxiliary Mo sọ Nígbà tí wọ́n lọ wọlé tọ́lọ
Wọ́n wá gbé, wọ́n gbé ńlẹ̀ padà. Ìjọba amúnimóògùn. Ọ̀rọ̀ ọgbọ́n yìí náà ni wọ́n sọ pé bá ń bẹ̀ ìtàn sọ náà ni wọ́n náà bàbá àtàwọn oògùn olóró kankan ń bẹ̀.
Nígbà tó wá bàbá tó gbóló rẹ̀, ṣẹ́wó lé auxiliary?
Ń bọ̀ wọn wọlé títí ẹ̀.
Wọ́n wọlé auxiliary.
Ẹ máa ṣí ẹ̀yìn èèyàn.
Alhaji.
Ìbéèrè yìí, ẹ ti fẹ́ sọ mí dọmọ school.
Sọ mí dọmọ school, Alhaji.
Èyí wà ní mo dá yín lóhùn béèrè.
Alhaji, ṣe rí ọ̀rọ̀ sórí tá à ń sọ yìí, sórí ìlú péjú, lóòótọ́ àti lódodo, ọ̀daràn ni, ṣùgbọ́n wọ́n ti pò tẹ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ń wá kiri báyìí, wọ́n àti rí gbé.
Ọ̀daràn náà tiẹ̀ kún gbogbo wọn ti ń tẹ̀lé wọn. Àwọn náà mọ reason tó fi focus yẹ.
Alhaji, wọ́n ń wá, ọlọ́pàá ò tí ì rí gbé.
Bẹ́ẹ̀ ni, ó ti sá lọ.
Gómìnà ti place order kan wó ilé Lóòótọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, kò tí yẹ kan wo ilé torí ẹ tẹ́ ẹ̀ wá tẹ́ ẹ ti rí.
Kan lọ bẹ́ẹ̀ ni. Ṣé pé lóòótọ́ kọ̀ ẹ̀kan tí wọlé yẹn?
Kò yẹ kán ti wo ilé ẹ̀. Kí ló dé tí gómìnà Mákindé ò wọlé
Auxiliary lọ́jọ́ tí wọ́n mú un tọrọ ẹ̀kan wọlé tiẹ̀ náà?
Ẹ̀ tí wọlé auxiliary, ẹ̀ tí lọ wọlé ọmọọṣẹ́ tó jẹ́ sórí ìyẹn ní ìkejì. Wọ́n ń wá kiri ní Alhaji, wọn àti rí. Ǹjẹ́ tẹ́ bá wá rí, tẹ́ bá wá fẹ̀sùn kàn, ẹ̀sùn tẹ́ bá fi kàn tí ò bá wá rí bẹ́ẹ̀ kọ́?
Iléeṣẹ́ wà gbélé padà. Ókè, mo ṣẹ̀gẹ́ tọ̀rọ̀ yín sìn lẹ́fi ní lóòótọ́ Wọ́n ó yẹ kán ti ilé yẹn pa.
Wọ́n ti fẹ̀sùn kàn. Ó yẹ kán ti lé parí.
Pé ìjọba ti ilé ìpa, pẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ wọ bẹ́ẹ̀.
Ìjọba sì lè pa ló yẹ kán sọ. Lóòótọ́ wọ́n bá bá àtàwọn ohun nǹkan níbẹ̀.
Pé fine, bó ṣe máa ń ṣe náà nìyẹn. Olóyè Sunday Igboho gan tí ò ṣe kankan, tí ò ṣẹ̀, tí ò jalè, ṣé ìbọn náà kọ́ ni ẹni bá lè tiẹ̀ náà gbà fẹ́ fẹ̀sùn kàn?
So Alhaji, nígbà tí wọ́n tún wá di pé wọ́n ń wá báyìí tí wọ́n rí, àwa lè sọ wípé torí pé Sórí ń ṣiṣẹ́ fún
Oríyọmí Hamzat kan wá rò pé kan sáré wọlé ẹ̀.
Ẹ wá fẹ́ tágòrí Alhaji Oríyọmí Hamzat. Alhaji, bó ṣe ń yé mi lèmi ń sọ.
Mo sì ń gbádùn yín, ebi opinion tí yín lè sọ jáde.
Nínú ọ̀rọ̀ tẹ́ Deliver kalẹ̀ ni mo ti múra jáde wípé Alhaji Oríyọmí Hamzat, àwọn náà bá wọn ṣe kéde fún support gómìnà Ṣèyí Mákindé láti wọlé ní 2023.
Ah, kódà ó fi gbogbo ayé ẹ̀ búra, ó lẹ́nu tó bá ti dìbò fẹ́ lómi ju Ṣèyí Mákindé lọ, ó lọ́ta àlùlù nítọ̀hún.
Ìyẹn wá kiri bí Alhaji, àwa la mọ ìrìn tí Alhaji Oríyọmí Hamzat ti bá Ṣèyí Mákindé rìn.
Táwa ò mọ̀ sí.
Gbogbo rìn tán ti rìn tó fi gbogbo local government tó lọ, gbogbo àwọn iṣẹ́ tán ti ṣe ní campaign tán ṣe, àwọn ò mọ̀ wípé àwọn ti fi ń build Oríyọmí Hamzat sílẹ̀ ni.
Àwọn ò mọ̀ pé ibi tó lè padà já sí ni pé ó lè ló fẹ́ ṣe governor.
Alhaji, ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat dàbí ọ̀rọ̀ president wa lónìí ni.
Ok, tó ti ń tẹ̀lé àwọn.
Nígbà tí President Bọ́lá Ahmed Tinubu ti ń tẹ̀lé àwọn Àwọn Abíọ́lá.
Àwọn Abíọ́lá. MKO Abíọ́lá.
Àwọn máa rí picture Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn wọn gbà yẹn.
Àṣòun náà ń ro ni pé èmi náà ń bọ̀ níbi tí ẹ wà yẹn.
Èmi náà ń bọ̀ níbẹ̀, wọ́n ti ń build wọn ni. So gbogbo campaign ground tí wọ́n bá Ṣèyí Mákindé lọ ń gbà yẹn, Alhaji Ṣèyí Mákindé, gbogbo tá à ń sọ yìí, politics náà ń ṣe o. Wọ́n fẹ́ ṣe everything possible láti fi distract Alhaji Hamzat láti máa rojú ráyè bẹ̀rẹ̀ campaign, torí gbogbo strategy tí wọ́n lò ń gbà yẹn, Oríyọmí Hamzat padà bọ̀ wá lòdì sí i.
Oríyọmí Ó dàbí pé
Súrí ìlú péjú tó bá auxiliary ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ṣèyí Mákindé ńgbà yẹn, Súrí yẹn lá padà wá bá Oríyọmí Hamzat ṣiṣẹ́ pọ̀ So gbogbo gbogbo logic tí wọ́n lò ńgbà yẹn fún Ṣèyí Mákindé, wọ́n á padà lò ó.
Ẹ ló ń padà. Ó tiẹ̀ ti ń bá a ṣiṣẹ́ already. Ṣé possibility ká sọ pé àwọn Ṣèyí Mákindé náà ti mọ weight Súrì pé ọwọ́ rẹ̀ pọ̀ ọmọ yìí, ọmọ líle ni o, ká kọ́kọ́ distract ọmọ yìí.
Alájí ọmọ sọ pé wọ́n sọ pé Oríyọmí Hamzat rán Súrí níṣẹ́. Mo ṣe bí pé iṣẹ́ tí Ṣèyí Mákindé rán auxiliary tó deliver fún wọn òun náà ni Súrí fẹ́ deliver fún Oríyọmí Hamzat.
nígbà yẹn,
So wọ́n ti rí weight iṣẹ́ Súrí pẹ̀lú Ṣèyí Mákindé, wọ́n fẹ́ lo political level láti distract iṣẹ́ yẹn.
Ah, but àwọn ẹgbẹ́ òṣèlú tó dẹ̀ ń dìbò lọ́yọ̀ọ́ wọ́n pọ̀, ó ṣe wá jẹ́ pé Oríyọmí nìkan ni focus wọn.
Ọ̀rọ̀ tí Ẹ torí pé Oríyọmí Hamzat ní weight ni. Wọ́n dẹ̀ fẹ́ pé Oríyọmí Hamzat nìkan ló tẹ̀lé Ṣèyí Mákindé, ó dẹ̀ mú ìnana Ṣèyí Mákindé. Mo yẹ sọ pé ìjà ló dé lórí ìdòwe Aláàjì. Ó ti bí ọ̀rọ̀ tẹ́ sọ ní ìsàlájì, ó ní àwọn kankan kan tó ṣẹlẹ̀ tí wọ́n ti sọ síta.
Tó jẹ́ pé tó bí kankan bẹ láàrin wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti mọ weight Oríyọmí Hamzat, wọ́n wá ń ṣe everything possible. Bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kẹ́ pé Oríyọmí jáde pé kí àwọn ẹgbẹ́ Accord ká mọ̀ wọ̀ṣọ yellow yẹn mọ́. Ó tọ́ ni, Aláàjì.
Ó fẹ́ dàbí pé obìnrin tó ọmọ kú tó pa ọbẹ̀ kò ní fẹ́ jí pọ́n láńbẹ̀.
President governor ó lè wọ́n lè involve àwọn iṣẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ youth wà ní Nàìjíríà. Aláàjì, sorry to say, olórí burúkú ni wọ́n. Wọ́n lè lọ káwọn youth kan jáde tó yẹ pé wọ́n tọ́ pé wọ́n ní future.
Ó yẹ ẹ wọṣọ yìí.
Wọ́n á káyọ̀ sí wọn lọ́rùn, wọ́n á kó bọ̀ fún wọn.
Torí Oríyọmí Hamzat kan sọ fúnra rẹ̀, ó ló mọ̀ pé possibility pé kán lọ kó aṣọ sáwọn yẹn lọ́rùn, kán dẹ̀ gbébọn fún wọn.
Torí owó tó fẹ́ gbà, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Kò sí tó lè ṣẹlẹ̀ Nàìjíríà. Yes, Alhaji. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Ó ló wà.
Ṣùgbọ́n tí nǹkan báyẹn tó bá ti ṣẹlẹ̀ Nàìjíríà, kí wàá ní ìtumọ̀ ẹgbẹ́ òṣèlú tá à ń ṣe? Kí ló dé tá a padà síjọba ológun? Torí òṣèlú tá à ń ṣe, ta ló fi ràn lọ́wọ́? Kò rẹ́ni kẹ́kọ̀ọ́ lọ́wọ́. Alhaji, mo ti sọ ní àtìlẹ́, mo ti sọ pé àwọn eléyìí, ambition wọn ni wọ́n ń lé, wípé ọmọ wà nugbó láti jọ ìkó kan wọ́n.
Tí àbádẹ́ ní parọ́, ẹ sọ̀rọ̀ kan sì tí mo dì dání, ẹni tí ọ̀rọ̀ yẹn bá ká lára kò yẹ kódà bàbá gbàyàn létí ń sìn, ó yẹ kí gọ́fìnà máa rò pé.
Gọ́vnà Ṣèyí Mákindé ní energy láti sọ pé wọ́n gbé ọ̀rọ̀ lọ sí Pàǹtí lẹ́kọ̀ọ́, àwọn Pàǹtí invite Oríyọmí Hamzat lọ sẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ tó ṣe lọ́yọ̀ State. Gọ́vnà Ṣèyí Mákindé ní energy láti lọ wóore sórí, ṣùgbọ́n gọ́vnà Ṣèyí Mákindé ò ní energy láti lọ kí àwọn òbí àwọn tọmọ wọn wà nù gbó.
Ebi wọ́n tiẹ̀ lọ, ebi wọ́n pe ìpàdé sórí field kan.
Wọn Orí field náà pé pàdé tí wọ́n lọ, Aláàjì, sórí field náà pé pàdé sí tán fi lọ kí
Adélábù.
Adélábù ni sórí field náà lọ kí Adélábù ni wọ́n lọ kí nílé ni.
ilé tiẹ̀ Ilé tiẹ̀ náà ti lọ kí òun.
Ẹ torí pé olówó lòun. Àwọn tí wọ́n lọ kí nílé ṣe báwọn yẹn náà ni wọ́n jáde tí wọ́n dìbò fún wọn tí wọ́n di gómìnà. Àwọn olórí wa tá à ń pè gómìnà, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ fún aráàlú ni, aráàlú kọ́ ló yẹ kó máa ṣiṣẹ́ fún wọn. Aláàjì, àwa la dìbò fún wọn.
Àwọn ò wá rí bẹ́ẹ̀ yẹn o.
Tí wọ́n bá rí bẹ́ẹ̀, jẹ́ káwọn aráàlú rí bẹ́ẹ̀, ká jẹ́ kó yé wọn.
Ẹ wo, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ kó papọ̀ mọ́ ilé tó wà ńlẹ̀. Ẹlẹ́ẹ̀ ń wo game kan tó ń ṣẹlẹ̀ láàrin Ṣèyí Mákindé àti Oríyọmí, ẹlẹ́ẹ̀ ń rí bí politics.
Politics mi ò rí bẹ́ẹ̀, Aláàjì, politics ni wọ́n ń play.
Níjọ́ kìíní àná tí former governor Abiola Ajimobi tó wó abala bìkan nínú ọ́fíìsì ẹ̀gbọ́n Yínká Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni. Ìfẹ́lẹ́, politics ni gómìnà Ṣèyí Mákindé ń play fún Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat play humanity.
Fún wọn tó lóun tiẹ̀ sọ pé
Àwọn ò tí ì bẹ̀rẹ̀ pé àwọn fẹ́ play politics.
Òun ò tí ì bẹ̀rẹ̀ politics gan.
Bẹ́ẹ̀ni.
So now, mo wá rántí pé lọ́jọ́ tí Ajímọ̀bí wó ọ́fíìsì Yínká Ayéfẹ́lẹ́, Ṣèyí Mákindé náà wá lọ́jọ́ yẹn. Kò ń ṣe gẹ́gẹ́ bí governor.
Gómìnà, bẹ́ẹ̀ni.
Wọ́n wá gẹ́gẹ́ bí just normal citizen.
Ajímọ̀bí ni gómìnà gbà yẹn.
Àwọn náà ń pìtì pé àkòyẹ kí governor ò ṣe báyìí.
Báyìí.
Ọlọ́run ló wá mọ irú spirit tó máa ń wà nínú àwọn ìjọba wa.
Agbára ni.
Ṣe agbára tó jẹ́ pé agbára máa ń tàn.
Àwọn ò mọ̀ pé ó máa ń tán nígbà táwọn wà bí, Aláàjì. Àwọn ò mọ̀ pé ó ń tàn.
Ọ̀rọ̀ agbára dàbí ọdún eégún ni.
Torí pé Ṣèyí Mákindé ti rí pé táàmù ti ń lọ, wọ́n tún ti ń lé ambition mi.
Àbí ẹ títí.
Wọn kì í fẹ́ kú bẹ́ẹ̀ torí wọn tọ́ wọn rí ni.
Ẹni tó wá lé ambition gan ni ó yẹ kó máa ṣe gbogbo eléyìí.
Àwọn ò rí bí, Aláàjì. Wọn ò rí wọn ríra wọn bí ẹni pé àwọn olóyè kan máa sin aráàlú. Wọn rí pé aráàlú lè kó máa sin àwọn. Aláàjì, ọ̀rọ̀ tá à ń deliberate lónìí kì í ṣe irú ìsìlẹ̀ kí ọ̀rọ̀ báyìí máa wáyé.
Mi ì dẹ̀ ní parọ́ fún yín, ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ tí mo dì mú.
Ọ̀rọ̀ tó yẹ kó máa wáyé ni ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé l'Ògbómọ̀ṣọ́.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí mo dì mú, ẹ sọ̀rọ̀ kan tí mo sì ń dì mú, òun náà ni pé Kódà káwọn kan máa ti Governor Ṣèyí Mákindé pé ẹ fáyà Oríyọmí, ọ̀yẹ̀ kan ní kò ṣàsìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àyànjú ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ní ogbó iná.
ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé. Wọ́n ti fi ń yé wa, game tó ń ṣẹlẹ̀ ní wọ́n ti fi ń yé wa ní pé èyí tó ṣẹlẹ̀ ẹ̀ tó kàn ló mọ̀ o, kò ka àwọn ìjọba mọ́ nítumọ̀ kan tó fi yé wa yẹn nísìn.
Bọ́n ṣe jí àwọn èèyàn rẹpẹtẹ gbé tó lẹ́kìtì, ọ̀la ni wọ́n máa dìbò governor lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni. Gómìnà lẹ́kìtì, Alájì.
Àbúrò former governor máa yí ẹ̀gbọ́n Isaac Fayose, ó ti kéde lónìí sìn, ó ní bullion van ti ru owó wọlé sẹ́kìtì. Bullion van, ó ló ti ru owó cash, àwọn owó tuntun.
Kí wàá la wá ń sọ, Alájì?
Àìmọye ọmọ èèyàn náà ti jí gbé lẹ́kìtì.
tí wọ́n jí gbé lẹ́kìtì State.
Ìyẹn ò dá election dúró. Ká pé àwọn ọ̀dọ́ Nàìjíríà bá dàbí tàwọn orílẹ̀-èdè tó ṣẹ́kù, tẹ́rù bá tú jáde tán, fi òkúta lé àwọn INEC àti anybody pé kò sí ètò ìdìbò.
Alájì, àti mọ tá à ń ṣe Nàìjíríà.
Alájà Adémáṣàhùn, ẹ káàbọ̀ sórí ètò
Lágbọ́dọ̀ lọ́wọ́ Alájì, lẹ́kìtì lọ́la, ẹ máa rí i pé wọ́n máa kí, wọ́n máa dìbò, wọ́n máa line up, ẹ máa jáde dìbò pẹ̀lú bó ṣe ń jiyàn gbé. Alájì, irun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tá à ń gbé yẹ̀wò yìí, nítorí ká máa gbọ́ ní pé káwọn ọ̀dọ́ jáde.
Ẹ máa bá wa share gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ máa share program.
Ó yẹ káwọn ọ̀dọ́ jáde. Mo yẹn sọ pé protest náà ṣe, kọ́ máa ṣe protest ọjọ́ 3, kọ́ máa ṣe protest ọ̀sẹ̀ kan. Irú nǹkan báyìí ló yẹ káwọn ọ̀dọ́ jáde sí wípé Gómìnà Ṣèyí Mákindé, ọ̀rọ̀ ẹ̀yìn àti Oríyọmí Hamzat kan ló kàn ní sí.
Ọmọ tí
Ẹ bá wa wá àwọn ọmọ tó wà nùgbò jáde.
A ní kẹ́ ẹ mọ́jọ jà o, ẹ̀yin lè jà o, ẹ mú date jà yín sígbà táwọn ọmọ yẹn bá dé.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ táwọn gbé dání, ọ̀rọ̀ ambition làwọn ń jà sí. Alhaji, wọ́n fẹ́ ṣe everything possible kí Alhaji Oríyọmí Hamzat kó mọ̀ rojú ráyè bẹ̀rẹ̀ campaign.
But gómìnà ṣe
Wọ́n fẹ́ fi ẹ̀sùn kan lọ́rùn mọ́ alẹ́kọ̀ọ́ tẹ́ sọ pé àwọn èèyàn ń béèrè wípé ṣé bí Oríyọmí Hamzat ṣe lọ, bó ṣe jáde síta nípa ọ̀rọ̀ invitation lọ sí pàǹtí pé ṣó Àbí kò dáa.
Wọ́n ní kò yẹ kó jáde sọ̀rọ̀.
Alhaji, ebi Yorùbá ló sọ pé tẹ̀yìn bá dákẹ́, tara ẹ̀ bá dákẹ́ ni. Ó yẹ kí wọ́n jáde sọ̀rọ̀ torí pé Gómìnà Ṣèyí Mákindé ń play politics, wọ́n dẹ̀ fẹ́ lo power lórí Alhaji Oríyọmí Hamzat ni.
Bẹ́ẹ̀ látijọ́ tí Oríyọmí ti wá ń polongo kó fẹ́ ṣe governor, Governor Ṣèyí Mákindé ò wá sọ ọ̀rọ̀ kankan rí.
Bẹ́ẹ̀ni. Ẹ wọ́n ti Ẹ wọ́n ṣe wọ́n ń gbá plan lọ́wọ́ ni, plan wọn ló ti ń jáde báyìí.
Wọ́n sọ pẹ́.
Alhaji, tí Alhaji Oríyọmí Hamzat tó máa lọ fún invitation yẹn, 99.9 possibility wáyé pé wọ́n máa detain Alhaji Oríyọmí Táwa dẹ̀ ti detain wọn, Alhaji, Gómìnà Ṣèyí Mákindé lè lo power pé kán lọ ti
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn náà lòun náà sọ. Àgídìgbò.
Àgídìgbò pa wọn ní nìkan wo wọn ní kan ti pàtàkì bá nìkan wo àwọn Ìbàdàn máa tọ́ọ̀nù jà.
Ariwo máa pọ̀ jù.
Ó máa pọ̀. Wọn á nìkan ti pa.
Game tó máa lọ lẹ́tí ń predict yẹn pé wọ́n lè má fẹ́ nìkan wó yẹn.
Opinion tèmi lèmi ti ń predict o. Tá bá lọ sí pàǹtí, wọ́n máa dìtẹ̀ wọn torí ọ̀rọ̀ sórí pé wọ́n ń bọ̀ daràn ṣe. Tẹ́ a fi sọ pé Alhaji Oríyọmí bọ̀ daràn ṣe, Gómìnà Ṣèyí Mákindé, ẹ̀yin náà bọ́ lárí ṣe ọ̀daràn lẹ́yìn náà.
Ètò òun sọ náà nìyẹn pé auxiliary dẹ̀rẹ̀ ẹ̀hàn náà tiẹ̀ ju Ojú ti súrì lọ.
Tẹ́ bá pé auxiliary ojú ti súrí lọ. Ẹ̀hàn náà àwọn kan sọ débi pé àwọn ọmọ auxiliary kan ti ń jalè ń ta.
Wọ́n ti sọ tipẹ́.
So táwọn ọmọ auxiliary bá ń jalè tó lè auxiliary, ó lè ní Ṣèyí Mákindé náà nìyẹn.
Ẹ wá wò.
Ẹ jẹ́ ń fọ́ tán tèmi.
Àwọn wà ní ẹgbẹ́ Ṣèyí Mákindé lọ́dọ̀ ìfún lọ́dọ̀ tèmi, tẹ́ bá bí mi léèrè, tí wọ́n bá ní olè lèèyàn, ẹ dákun, ṣá máa ní Ṣèyí Mákindé lè sọ pé kí auxiliary lọ bó ń kó wa? Kò possible. Ṣùgbọ́n torí pé wọ́n ti ń fẹ̀sùn ọ̀daràn kan ẹnìkan tí ọmọ ìta kan náà ń tẹ̀lé, wọ́n á fẹ́ rán wọn létí pé but ọ̀gá ẹ̀ńtẹ̀ ń wá kiri ọ̀gá rẹ̀ Ọ̀gá rẹ̀ bẹ́ẹ̀ yìí ṣiṣẹ́.
Ẹ tẹ̀ tìmọ́lé ọ̀daràn ló náà. Gbogbo tó bá ní lọ́ọ̀gì auxiliary Alhaji ó ń dẹ́rù bá yan.
Òun ẹ̀yin ló dẹ̀ ṣiṣẹ́ fún gbà yẹn.
Ẹni náà ṣiṣẹ́ fún. So tí auxiliary bá fi jẹ́ ọ̀daràn, tẹ́ẹ̀ náà ń pè lọ́ọ̀daràn tà tó lè, Gómìnà Ṣèyí Mákindé ò lè lẹ́yìn náà, ẹ̀yin lẹ́yìn ránṣẹ́ yìí ló ṣiṣẹ́ fún.
Torí tán porí ọmí sìn ni pé ọ̀daràn ni wọ́n ti lọ́ọ̀rù wọn àti Súrì.
Súrí pọ̀.
Kódà mo rí fídíò kan tẹ́nìkan post pé ẹ̀yin náà wo Oríyọmí dé party kan, Súrì ni ó fà lọ́wọ́, ló ń fà wọ́n party. Bá ṣe máa ń fa gbogbo wọn náà nìyẹn.
Bó ṣe fa gbogbo wọn nìyẹn. Alhaji.
Sóun nìkan náà kọ́kọ́ fà wọlé ni.
Èyí tó kàn dùn mí ni wípé ó ṣe mí láàánú pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n lọ bọ́ sínú òṣèlú.
Ah, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ tó sọ pọ́ dáa nígbà tẹ́ ń bọ̀rọ̀ yín bọ̀ lẹ́ẹ̀kan.
Torí pé ọ̀rọ̀ àwọn olóṣèlú, Alhaji, tẹ́yìn bá gbé ọkàn náà lọ síbẹ̀ pé ẹ fẹ́ lọ ṣiṣẹ́ fáráàlú ni, àwọn tẹ́ lọ bá ń bẹ̀, èṣù ni wọ́n, dájú èèyàn ni wọ́n. Irú ẹ̀ làwọn gómìnà Ṣèyí Mákindé àkótán wà ń bẹ̀.
But gómìnà Ṣèyí Mákindé náà wá gentle, wọ́n gentle dáadáa, ojú wọn gentle.
Àwọn ti di Mi ò sọ pé pàtà ni wọ́n, pé ojú wọn lè ọ̀dájú abiyamọ ni wọ́n ni mò ń sọ. Gbogbo àwọn gómìnà wa tá à ń sọ, ìmọ̀tara ẹni nìkan ni. Èmi náà ní tèkìtì tá à ń sọ, wọ́n ń jí ẹ̀gbẹ́ lẹ́kìtì, wọ́n ti fẹ́ dìbò lọ́la. Kí ló ń ṣàwọn ọ̀dọ́ tí wọ́n jáde kẹfẹ́ òun wọn pé kò síbò lọ́la torí pé wọ́n ń jí ẹ̀gbẹ́ lẹ́kìtì? Ṣé ti rí pé ambition náà ilé alájì?
Ṣé pé tẹ̀ ń sọ ni pé
Àwọn èèyàn ń kú lọ, wọ́n ń dìbò lọ, wọ́n tún jẹ gómìnà mi. Ó mì pé tí àbára àwọn ọmọ yìí l'Ógbómọ̀ṣọ́ tí tẹ́nà gómìnà Ṣèyí Mákindé fi tẹ́tà fi bẹ̀rẹ̀ campaign.
Ọba àwọn lọ nìyẹn.
Wọ́n máa dìbò mí nìyẹn, àwọn ọmọ tún lọ nìyẹn.
Ah, wọ́n máa Wọ́n ṣe ní dìbò, àwọn máa dìbò, wọ́n ṣe ní dìbò.
Kí wàá kí wàá ní rally táwọn ọ̀dọ́ ṣe kékeré?
But Mo rí pé ẹ dá wa padà sórí ọ̀rọ̀ kan, ẹni tó ẹni ó dùn yín pé Oríyọmí lọ darapọ̀ mọ́ politics.
Bẹ́ẹ̀ni. Wọ́n lọ darapọ̀ mọ́ Politics kò yẹ kán ṣe. Ó yẹ kán ti wà lórí
Ẹ normal iyì tá à ń kọ́ gba yìí.
normal ètò tẹ́ ẹ ṣe. Àwọn èèyàn gbéra lọ́wọ́ wá, ìwọ̀nba tẹ́ ẹ lè ṣe ẹ̀ ń ṣe.
Torí mo rí pé àwọn nǹkan náà sọ bí ọ̀rọ̀ ẹ ṣe lè gbára mu.
Torí Ambition Oríyọmí Hamzat pé àwọn lọ fún gómìnà láti túlù ṣe ni.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, bàbá kan ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn. Bàbá yẹn gbọ́ fídíò kan tí mo release, wọ́n ní Bọ̀tájì Quadri, Oríyọmí ò lè wọlé governor. Ah, èmi jẹ̀fẹ́ máa bínú sí wọn pé Mo ní ẹ̀yin kọ́ ni ẹ máa fi síbẹ̀, bóyá ó máa wọlé bí kò ní wọlé, ìyẹn ò sí lọ́wọ́ tí wọ́n ní kí n gbọ́ analysis àwọn.
Ẹ ní bínú, opinion tí wọ́n ní.
Wọ́n ní ṣé mi ò mọ̀ pé ẹni tí yóò wà nípò governor, ṣé mi mọ adúrú oríṣiríṣi ẹgbẹ́ burúkú tí yóò wà?
Tí ó ti wọ̀.
Wọ́n ní ṣé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam torí Yomi ń gbé káàkiri, wọ́n ní ṣé yẹn ló fẹ́ fi lọ jẹ governor ní àárín àwọn èṣù bẹ́ẹ̀ ṣe sọ.
Ọ̀rọ̀ ni bàbá yẹn sọ.
Wọ́n ní táwọn ń sọ kò ń ṣe pé àwọn ò nífẹ̀ẹ́, wọ́n làwọn nífẹ̀ẹ́. Wọ́n ní bọ̀tà wọ́n rò pé ṣé ọ̀rọ̀ mò ń kírun, wọ́n ní ṣe tán oúnjẹ ọ̀dájú.
Ṣé wọ́n lè bá wọn jẹ ṣé lè bá wọn jẹ oúnjẹ ọ̀dájú táwọn eléyìí ti jẹ?
Wọ́n ní wọ́n sìn òun ní good heart láti ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó dẹ̀ wà lórí ipò káàkiri, wọ́n ní Wọ́n ní sòwọ́n mọ̀ pé èṣù pé wọ́n fẹ́ lọ bẹ́sù jẹun.
Àwọn ẹ̀hàn náà. Èṣù gbogbo wọn.
Òun wá mú spoon tó fi máa ń fún àwọn ọmọ oṣù 3 ní food, tó fi máa ń bu food wọn, spoon kékeré. Wọ́n ní tán fi sọ nìyẹn pé àwọn fẹ́ kí n ro kíní yẹn dáadáa pé bóyá kí n.
Ó ṣe ní láàánú pé gómìnà Ṣèyí Mákindé pé irú nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí.
Ètò dùn, in fact Oríyọmí gan ó surprise tiẹ̀ náà pé
Ẹ wá gbọ́dọ̀ kúrò lọ́yọ̀ State, ó wá di pàǹtí lẹ́kọ̀ọ́.
Ṣẹ̀dẹ̀ pé ń jọ́ kìíní á ọ̀gá o, ṣé bínú Ọ̀yọ́ State náà lọ́yẹ ká ti jọ sọ.
Alájì, èmi mọ̀ wípé tí Alájì Oríyọmí bá lọ tí wọ́n dìtẹ̀ wọn, wàhálà ò ṣẹlẹ̀ lọ́yọ̀ State, àwọn èèyàn á jáde.
Ó kàn jẹ́ kí bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, báwọn èèyàn pariwo títí náà, nígbà bá bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn, ń kálukú tó padà sínú ilé.
Wọ́n á tún dákẹ́.
Ìyẹn náà ń pè ní kíní yẹn fẹ́ jọmọ́ bí ìjọba ológun.
Ṣérù ìjọba táwa fẹ́ lélẹ́yìí ni?
Torí téèyàn bá jẹ́ abiyamọ.
Ṣérù ìjọba tá a fẹ́ lè torí pé àwa la dìbò fún ẹni tá a fẹ́. Mo lérò pé gbogbo tó ń ṣẹlẹ̀ nísìnyí, ó yẹ kó mọ káwa kó àwa ọ̀dọ́ lọ́gbọ́n, kámọ́rin tá a máa fọ̀tẹ̀lẹ̀ fún campaign, kámọ́rin tá a máa dìbò fún.
Ànígbà tẹ́ni yẹn sọ pé Oríyọmí làwọn máa blame ètò ìṣẹ̀lẹ̀ láàrin àwọn Ṣèyí Mákindé, ah, mo kọ́ rò pé kílẹ̀ ni yẹn mí ẹni tán fi sọ pé Oríyọmí làwọn máa blame. Wọ́n ní pé ṣé bí wọ́n Oríyọmí náà ló sọ fún wa pé Ṣèyí Mákindé ní ká dìbò fún, a sì ti bọ́ dìbò fún wọ́n ní sọ má jẹ́ káwọn gbáriwo.
Ìgbà tí Tinubu jáde tó gbé Buhari wá pé
Ẹ wọ̀rọ̀ Buhari ọjọ́ sí ẹ pé Tinubu náà ń blame.
Ṣé ti báyìí Rájì?
Wọ́n ní ebi wọ́n ló gbé arọ wá, ìwọ náà ló dẹ̀ Ìwọ náà ló gbé arọ padà.
Ṣé wọ́n ló gbé wá? Ọ̀rọ̀ tó wà ní Aláàjì, èmi ti sọ láti rẹ̀, topic ọ̀rọ̀ tó wà ní ẹni ambition ni wọ́n ń lé.
Lẹ́fi ní ọ̀rọ̀ àwọn ọmọ tó wà l'Ógbómọ̀ṣọ́ Kò fi gbogbo ara ka wọn lára.
Kò jẹ́ wọ́n lógún. Torí tó bá jẹ́ wọ́n lógún, kò sí gbogbo tó ṣẹlẹ̀ ní ìsìn àgbọ̀n kankan pa ọ̀rọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Aláàjì, ohun tó jẹ́ wọ́n lógún ni ambition wọn. Gbogbo tó dẹ̀ ń ṣe yìí, ó yẹ gómìnà Ṣèyí Mákindé wípé ṣé báwọn other parties wà lè bá a ṣe sọ, ó ṣe jẹ́ Oríyọmí Hamzat nìkan. Wọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní weight.
Bá a dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, the funniest part ni pé gómìnà Ṣèyí Mákindé, wọ́n ṣàtún láwọn ọmọ ta míì tí wọ́n ń tẹ̀lé wọn.
Wọ́n ṣì wà bẹ́ẹ̀ di sí Alájì. Alájì, ọ̀rọ̀ ọmọ ta ìsìnkọ́ là ń sọ ṣẹ́ rí wọ́n kàn bí ọ̀rọ̀ tá à ń sọ, Alájì, wọ́n kàn fẹ́ fi ọ̀rọ̀ sùúrù nìpéjú lọ Alájì Oríyọmí Hamzat lọ́rùn ni.
Àwọn méjèèjì náà wọ́n fẹ́ fi mú.
Ká má fi ara ẹ̀
Wọ́n mọ wéètì ìlú péjú pé ọmọ líle ni, wọ́n fẹ́ mú òun lẹ̀, then ẹni tó tẹ̀lé náà káwọn distract òun náà.
Alájì, wọ́n mọ̀ pé tá máa lọ, tá máa bọ̀ lọ́yọ̀ State, Alájì Oríyọmí Hamzat yóò wẹ̀yìn kànkàn.
Wọ́n fẹ́ sọ di ọ̀rọ̀ òṣèlú. Ó ní ṣe gbé ọ̀rọ̀ yẹn lọ sí pàǹtí lẹ́kọ̀ọ́ tó bó ṣe gbé lọ pàǹtí lẹ́kọ̀ọ́, ó lè kọ́kọ́ fi dìtì ẹ̀ ní Oríyọmí Hamzat.
Nígbò bá yá gan, wọ́n tún lè dá ọ̀rọ̀ yìí padà sábùjá.
Wọ́n á lè dàgbà sáwọn àwọn, yes, torí pé wọ́n ní fẹ́ jẹ́ kó ráyè rojú ṣe ọ̀rọ̀ campaign tí campaign bá bẹ̀rẹ̀, torí wọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní weight lọ́yọ̀ State. Alájí, àwọn olóṣèlú náà, ẹ̀ olóòbùrúkú ni wọ́n, alájí o. Ọ̀rọ̀ mi yàtọ̀ lónìí. Àwọn náà ti gbá game yìí pé tí a bá tí a bá stop Oríyọmí Hamzat tí campaign bá bẹ̀rẹ̀, torí wọ́n mọ̀ pé presenter ni àwọn presenter ẹgbẹ́ ẹ̀dẹ́ ní voice lórí rédíò.
One plus one.
Alájì, bóyá rédíò, ẹ wo àwọn rédíò station tó pọ̀ nìbàdàn, bóyá lórí rédíò kọ̀ọ̀kan, presenter kan ní viewers tó ń gbọ́, bóyá ẹ tó ń gbọ́ ẹnìkan bóyá 100 ni. Kẹwàá ka presenter bíi mẹ́sàn-án.
Rédíò tó dẹ̀ ń bẹ lọ́yọ̀ State, over 50 ni.
So kẹwàá ka àwọn presenter tí wọ́n máa pull support fún Oríyọmí Hamzat. So wọ́n ti mọ̀ pé ẹni ní voice, kí làwọn lè ṣe táwọn lè kọ́kọ́ fi distract ẹ̀ ní ọ̀rọ̀ Súrí. Tí Súrí bá fà á lọ́wọ́, tó bá dúró wájú wájú party, ebox lárí náà dúró wájú ṣe Mákindé wájú party.
Àbí?
Ebox lárí ló ń gáàrí ṣe wájú party. Ebi gbogbo ìgboro auxiliary auxiliary ni, tóbi di pé ẹ̀rù gan, ẹ̀rù gómìnà kò bá àwọn èèyàn mọ́ náà ní Ọ̀yọ́ State, ẹ̀rù auxiliary ló bá àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tẹ́rù yẹn fẹ́ máa ba governor fúnra rẹ̀, ebi ló gbé lẹ̀.
Alhaji, second term tí gómìnà Ṣèyí Mákindé wọlé, wọ́n náà parí inauguration, gómìnà Ṣèyí Mákindé ń jáde bọ̀, auxiliary náà fèsì ẹ̀.
Convoy méjì pàdé.
Kọ́wọ́ méjì pàdé.
Ah, ta ló wà ní mọ́tò lọ́ọ̀kan yẹn?
Olódi pé ó di pé wọ́n lọ gbé auxiliary, wọ́n lọ research ilé wọn, gbé wọn tì mọ́lẹ̀. Kí ó lè tí a fi ń takò Oríyọmí tó wọ́n mọ̀ pé Oríyọmí Hamzat ní ó ní weight tí rally bá bẹ̀rẹ̀. Aláàjì, gbogbo nǹkan tó fẹ́ stop nìyẹn bọ́jú gbogbo ẹ̀ lọ. Aláàjì, ìdójútì ló jẹ́, ìbànújẹ́ ló jẹ́ fún alọ́yọ̀ State.
Ọ̀rọ̀ tẹ́ sọ yẹn pé irú àsìkò tá à ń wá ọmọ.
Ọ̀rọ̀ tó fi ń takò rè, ọ̀rọ̀ àwọn ọmọ tó ti wà mẹ́ẹ̀fún òní ló pé ọdún oṣù 1 àti ọjọ́ 7 àbí 8, àwọn ẹ̀ wà ní ìgbèkùn tán wà. Gómìnà sọ̀rọ̀ pẹ̀ mọ́, Ọ̀yọ́ State government ò sọ̀rọ̀ pẹ̀ mọ́, radio station nìbàdàn kò sọ̀rọ̀ pẹ̀ mọ́.
Ẹ̀yin tí ẹ wà lórí Facebook tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, nọ́mbà tẹ́ máa fi bá wa dá sí i, ó kù ìṣẹ́jú 3 o. Ṣẹ́rí tí n bá ti pe nọ́mbà yẹn fún yín tán, a máa polówó ọjà láàrin ìṣẹ́jú 2. Ṣẹ́rí tá a bá ti polówó ọjà yẹn tán, a máa wá ṣí ojú òpó sílẹ̀. Ẹ jẹ́ àjọ sọ based on bó bá ṣe rí lọ́kàn tiyín. Ẹ má fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ló jẹ́ kí n sọ pé ẹ ṣíà program yìí dáadáa kó rìn kọjá lọ sí ọ̀dọ̀ àwọn tó bá jẹ́ pé èèyàn àwọn Ṣèyí Mákindé ni wọ́n. Ẹ ṣíà ẹ̀ kó kọjá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ èèyàn fún Oríyọmí. Ẹ ṣíà program yẹn, kò ní dàbí pé ìgbà tí wọ́n ń sọ ẹ, èmi ò dẹ̀ fẹ́ dá sí ni. Ẹ dá sí o. Nọ́mbà tẹ́ máa fi bá wa sọ̀rọ̀ tá a bá ti polówó ọjà tán, a máa pe nọ́mbà yẹn fún yín, ṣùgbọ́n lórí WhatsApp nìkan ni. Ẹ má pe nọ́mbà yẹn, Ọlọ́run tẹ̀ kúṣe kò tẹ̀ kúkú ní lọ. WhatsApp call nìkan. Òun tí bá ti pe nọ́mbà yẹn fún yín tán, kẹ́ ẹ save ẹ̀ orí WhatsApp lẹ́tí máa fi bá wa sọ̀rọ̀. +233 578 482 980, +233 578 482 980. Ẹ má tí ì pé o. Tá a bá ti polówó ọjà tán, ìṣẹ́jú 2 náà la máa fi polówó ọjà. Ayé gbẹ̀ngbẹ̀ sọ̀rọ̀ títán bẹ̀ yẹn.
Ẹ ọ̀rọ̀ ti tán mẹ́jà kúrò ọjà kàdé.
Ok.
Kí n tó wá sọ tẹnu mi.
Tá a bá ti polówó ọjà tán láàrin ìṣẹ́jú 2, a wà ṣe ojú òpó sílẹ̀. Nọ́mbà tí mo pè yẹn lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party jákèjádò àgbáyé.
Àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀‐èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Kazeem láti Olódó.
Ok, ó tiẹ̀ da, Kazeem láti Olódó.
Wọ́ fún olódó.
Láti Olódó, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará àdúgbò ọ̀nà àdúgbò Súrì kọ́ yẹn?
Ọ̀dọ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Good, ó tiẹ̀ da, ó da, ó da bẹ́ẹ̀ yẹn. Ó yá, ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí, Ọlọ́run ní báà ló kọjá.
Àmín.
Tí Oríyọmí tí ó bá gbé gbá ìbò kò dáa. Àwọn ará Ọ̀yọ́ State, tí Oríyọmí Hamzat tí ó bá gbé gbá ìbò bó ṣe gbé yìí, àwọn Ọ̀yọ́ State àti ìmọ̀bí tá à ń lọ. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí wo tí fèsì yìí, wàhálà ìtàláì yóò borí wọn. Àwọn ará wájú tán ṣe ó borí wọn. Yóò borí eléyìí náà. Ṣé nísìn gbogbo tí ń ṣẹlẹ̀ pátápátá, gbogbo tí ń ṣẹlẹ̀ pátápátá, orí Ṣèyí Mákindé ló wà díẹ̀. Ó ti mọ iṣẹ́, ó ti mọ gravity rẹ̀ lọ́wọ́ state. Ebi ìṣẹ́jú wa ni ẹ wo èrò tó tẹ̀lé ń gbọ̀ fẹ́ ṣe kàbí ẹlẹ́ẹ̀kejì. Àbúrò lórí Yọmí wà tẹ́ ẹ wálé nítorí tiẹ̀ nígbà tó ń fẹ́ tẹ̀yìn wọ́gbé rẹ̀ lẹ́nu. Mo sì mọ̀ pé Oríyọmí ò borí ẹ̀, kò sí tó fẹ́ ṣe sí i. Ẹ̀gbọ́n mi wà lẹ́kọ̀ọ́ tó fẹ́ ṣe sí i. Ọlá nìyẹn kan tó Oríyọmí ní sí ń gbà náà yóò Oríyọmí ò borí ẹ̀. So nísìn mo mà kò mà kò sí ìgbà kan tó bẹ́ẹ̀ nílò Oríyọmí, Oríyọmí ò borí. Ọlọ́run àánú kan ti ń ṣe lọ́yọ̀ stéètì lóòótọ́ mi ò rí rí o, ìsìn gba ₦10 lọ́wọ́ rẹ̀.
Ok.
Tẹ́ ń gbọ́ mi?
Ó yé mi.
Ṣùgbọ́n dáadáa tí ń ṣe, dáadáa tí ń ṣe yóò fi borí ohun tó yẹ ṣe, yóò fi borí rẹ̀. Láàfin tó ṣe dáa pátápátá ni mo mà tó ṣe ká mo wò fún òfù ni. So nísìn kò sí nǹkan kan tó rí tí Ṣèyí Mákindé yóò fi ṣe, yóò wọ́n sì dìbò fún bàbá yóò wọlé. Ọ̀dà láàrin mi àti ẹjẹ́ àjọgbéyẹ̀wò ta lá dìbò fún lọ́wọ́ stéètì lẹ́yìn sí lẹ́yìn Oríyọmí ẹ̀ṣọ́. Ṣé àlílá dìbò fún ni àbí nítorí Yọmí àbí nítorí Ṣèyí Mákindé bàkalẹ̀ ládìbò fún? Ẹ̀sọ́ èrè tá a jẹ lára àwọn tí wọ́n fẹ́ ṣe campaign ní APC àti ní ẹgbẹ́ tí Ṣèyí Mákindé ẹ̀ dálẹ̀, èrè wo la jẹ lára wọn? Ẹ̀sọ́ ní àtìgbà tí Oríyọmí ti dìde pátá ní ará Ọ̀yọ́ State ti ń jèrè ẹ̀. Ta ni ò jèrè Oríyọmí? Ẹ̀sọ́ àrá, ta ni ò jèrè Oríyọmí? Ẹ̀sọ́ kò sẹ́ni tí ó jèrè ẹ̀, ẹni tí ò bá làgídí ìgbòkè ń jèrè rẹ̀. Tó Ọlọ́run dá àláàmú o, kò sí ẹni tí ó ga láyé yìí tí ò ní ní ṣòro, kò sí ó tì.
Ok. Ẹ ṣé gan.
Kò sẹ́ni ẹ̀ka tó wà láyé yìí nínú ìsìn tí ò ní ní dojúkọ tiẹ̀ yóò sì borí wọn.
Àmín.
Ọlọ́run dá àláàmú.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ètò.
Ẹ ṣé gan ni sir. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ wà kúrọ̀ lẹ́.
Ẹ kúrọ̀lẹ́. Ẹ kú ètò.
Ṣé sà ni àbí mà?
Sà.
Ah.
Ọkùnrin.
Ok, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ra sà.
Apá abúlé tí ń pè wá.
Salaudeen láti Nàìjíríà látàbí Òkúta.
Salawudeen látàbẹ́òkúta, ó tiẹ̀ da tó jẹ́ pé Abẹ́òkúta lẹ́yìn náà ti ń sọ̀rọ̀, ó yẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ni. Ṣe rí, ẹ kú iṣẹ́, ẹ kú akitiyan.
Yes, sir. Yes sir.
Ṣe rí lójú tèmi, Gọ́vnà Ṣèyí, wọ́n kú gbìyànjú lọ́yọ̀ọ́.
Ok. Ok.
So Ọlọ́run á kún wọn lápá.
Àmín.
So adẹ̀kí president wa lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n kú gbìyànjú, Ọlọ́run á kún wọn náà lápá.
Àmín.
So ká wá fàpọ̀ sí òṣèlú abẹ́lé, kó má dàbí pé bí à ń figbá kan bọ̀ kan nú.
Ẹ mo gbádùn bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé yẹn, àlàyé yẹn mo gbádùn ẹ̀ gan, mo gbádùn ẹ̀ dáadáa.
Ṣe rí nínú òṣèlú, tójò bá ṣú báyìí kí wọ́n máa fura o.
Ah.
Olóṣèlú ò ṣe é fọkànbalẹ̀ lórí o, ọ̀rọ̀ wọn ò tó pọ́n o.
Tójò bá sú kéèyàn máa fura.
Bẹ́ẹ̀ ni, kó má lọ jẹ́ pòrùn ní á padà ràn. Tóòrùn bá dẹ̀ ṣú báyìí, òjò lè rọ̀ lọ́dọ̀ olóṣèlú, wọ́n lè lójò ní ló ń rọ̀.
Ah.
So ọ̀rọ̀ wọn, bọ́ọ̀lù òṣèlú ṣe tí wọ́n bá fẹ́ gbà, tí wọ́n bá sọ pé wọ́n gbá penalty lọ sí throwing penalty, wọ́n lè wọ́n ń gbà lọ. Tí wọ́n bá fẹ́ gbá penalty òṣèlú, wọn kì í gbà sójú ilé, throwing náà máa ń gbà lọ, àwọn èèyàn máa dà wọ́n láàmú.
Tróyìn náà máa ń gbà lọ.
Bẹ́ẹ̀ ni wọ́n ń gbà sójú ilé. Bọ́ọ̀lù òṣèlú ní gbogbo eléyìí. Ẹ lè mọ àti lè mọ ibi tó fẹ́ já sí.
Àti lè mọ ibi tó fẹ́ já sí.
Àti lè mọ ibi tó fẹ́ já sí. Agbẹnimáfọ̀hún àmọ́tẹ́ni tó ń ṣe. So ẹ tí lè gbogbo wa àti lè mọ, àti lè ó di ó kù díẹ̀ ká tó mèrò ọkàn gbogbo wọn àti ọ̀gá àtọmọṣẹ́. Mi ì support ẹnì kankan.
Ó yé mi.
Ṣùgbọ́n n tó yé mi, tẹ́ bá wo bọ́ọ̀lù òṣèlú mọ́ ṣe máa ń gba alátẹ̀yìnwá, ó lè di 9 minutes ń sì kọ́ ẹ pé orí ọ̀hún torí ọmí ni gómìnà máa padà ṣe.
Mo ti change ẹ̀.
So ẹ jẹ́ ká máa wo ibi tó ń lọ.
Mo dẹ̀ mo gbádùn àlàyé tẹ́ ṣe yẹn pé bó ṣe rí lójú tiyín, bó ṣe rí lójú tiyín.
Ẹ kú ètò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan ni sà.
Bẹ́ẹ̀ ni.
Ojú ò ní tì yín.
Ẹ̀rà wọ́n lè wo odidi ilé nítorí kọ́rọ̀ lè dùn, wọ́n lè gbókò ewúrẹ́ sẹ́yìn kùlẹ̀ ẹnì kejì nítorí kọ́rọ̀ lè dùn.
Àgbà òótọ́ Mo gbọ́dọ̀ tẹ sọ nísìnyí.
Ẹ dúró ná. But ẹ dúró ná, ṣé olóṣèlú lẹ́yìn náà ni?
Ṣé bá ti wà Nàìjíríà yìí ti pẹ́.
Wọ́n náà lè gbé òkú ewúrẹ́
Gbé òkú ewúrẹ́ sẹ́yìn ilé.
Kéré ńgbà yá bàbá Adélábù, bẹ́ẹ̀ ni, ká pé sápọ̀ ká sọ pé kò ewúrẹ́ sẹ́yìn kùlẹ̀ ẹnì kejì kọ́rọ̀ lè dùn.
Kọ́rọ̀ lè dùn.
Bẹ́ẹ̀ ni, torí kọ́rọ̀ lè dùn. So ọ̀rọ̀ olóṣèlú, ọ̀rọ̀ wọn, wọ́n lè ní ọ̀jalè, wọ́n lè ló tagbó, wọ́n lè ló ṣe kíní kan, wọ́n lè tún máa jọ parí ẹ̀ lóyún gbò bá dàrọ̀ la.
Ah.
Aráàlú á wà nínú ìṣòro.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ojú ò ní tì í. So ẹ tún bàbá ṣe program yẹn fáwọn èèyàn kó ń kálukú dá sí i.
Ó dà sà. Ó dà sà.
Ẹ ṣé.
Alájẹ, ọ̀rọ̀ yẹn ní wéètì gan-an.
Ẹ gbọ́n tí brother wa sọ.
Wọ́n lè gbé ẹran sẹ́yìn kùlé yàn.
Wọ́n lè gbókù ẹran.
Ní ẹran tí ò jámọ́ nǹkan kan, kéèyàn gbé ẹran.
Alájì.
Wọ́n ní kọ́rọ̀ lè dùn.
Òkú ẹran yẹn kì í ṣe ẹran jíjẹ tá à ń pa o.
Kèé máa ṣe mi sọ̀rọ̀.
Mùsòrò kọ, Alájì, kì í sàn mùsòrò ògùn pa àbàdàn o.
Ẹ kọ́ lẹ́ Aláàjì.
Ẹ káàbọ̀ ẹlẹ́gbàgbà ẹ Mọ́rẹ̀mí Àjàsọ̀rọ̀ yìí Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Tó Bọ́ àtìmọ̀pá ayé kò àtìmọ̀pá ayé ń kò tọ́ rẹ̀ di àní tó ń kí Èkìtì ni àǹkíbàdí yín.
Ayẹ́kùtà ló ń sọ̀rọ̀. Ìyá mi ni wọ́n, àwọn ìyá mi ni wọ́n.
Tó ọ̀rọ̀ rẹ o, ẹlẹ́gbàgbà.
Ẹ kọ́ lẹ́ Aláàjì. Ayé bọ̀bọ̀, mo kí yín o. Aláàjì, mo kẹ́yìn náà. Mo dẹ̀ kí àwọn ìyá wa.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mo kí Arẹmọlẹ́kùn of QH Radio, ìyá káfàtà fún gbogbo àwa universe. Mo kí yín o. Mo kí ìyá rere. Mo dẹ̀ kí senior prophetess Mama J.
Mama J.
Mo kí ìyá Táyé ṣe. Mo dẹ̀ kí gbogbo ìyá wa. Ìyá Èkìtì, mo kí yín, everybody, mo kí everybody lápapọ̀. Lẹ́ẹ̀kan sàlájì, mo kẹ́ iná ayé bọ̀bọ̀, mo tún kí yín. Mo kí DJ Babji náà in absence. Bẹ́ẹ̀ni, ètò tẹ gbọ́ alẹ́ ní Aláàjì, ó deep ju bẹ́ẹ̀ ṣe ń wò lọ.
Ó deep.
Ó deep gan, ó deep gan. Lákọ̀ọ́kọ́, ẹ yẹ kí n mú látòrí pàǹtí tẹ mú wọ́n invite Alhaji Oríyọmí.
Ẹ yá mi. Ẹ yá mi. Ta ní ọ̀rọ̀ lọ yẹn?
Hello.
Agbọ́yìn sẹ̀.
Mo láì bẹ́ẹ̀ ṣe wáìpẹ̀ yẹn, mo láìpẹ́. Àgbàdo yìí, à ń gbọ́ yìí.
Ṣẹ́rí pàǹtí tí Ṣèyí Mákindé invite Alhaji Oríyọmí Hamzat sí? Ó mọ̀ pé tí case yẹn bá wà ní Ìbàdàn àbí Ọ̀yọ́ State, àwọn ará Ọ̀yọ́ ò ní jẹ́ kóun rí mú mi.
Mo fẹ́ ṣe straight, mo fi ń wòra mi.
So ó mọ̀ọ́mọ̀ transfer kíní yẹn kúrò ní agbègbè tó fi jẹ́ pé Alhaji Oríyọmí á máa lọ àwé lọ jẹ́jọ́
Ẹ bọ̀.
Lọ jẹ́jọ́, kò ní jẹ́ inú Ọ̀yọ́ State.
ni, kò ní jẹ́ inú ìlú.
Ok, àwọn èèyàn fi ni wàá máa ṣe protest.
Protest.
Bẹ́ẹ̀ ni, ó mọ̀ọ́mọ̀ jẹ́ wá dẹ̀ wá rí òun náà, iṣẹ́ tó ń ran ló ń jẹ́ o, Alhaji.
Ok. Tí iṣẹ́ tí wọ́n rán ta ni?
Iṣẹ́ tán ta ni?
Tọrọ Mákindé ló ń jẹ́.
Ẹ̀wà tó gbà mí ni.
Mákindé ń jẹ̀ṣà rẹ̀ ni.
Ta ló tún fẹ́ ràn ń ṣẹ́? Ẹgbẹ́ Adébẹ̀.
Torí mo sọ fún pé ọ̀rọ̀ yẹn deep ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ.
Ẹgbẹ́ wa débẹ̀. Ok.
Ṣé ẹ mọ̀ wípé ẹ mọ̀ pé láti òkè, láti Àbújá, wọ́n fẹ́ sọ Ọ̀yọ́ State náà di APC state.
Ẹ̀wà tó gbà mí. Ẹ Mákindé wà kí ṣe APC tiẹ̀.
Ẹ dúró Alhaji, ẹ dúró. Ṣé Wike, ṣé APC ní Wike ni?
Òótọ́ ọ̀rọ̀ tó wà mí, Aláàjì.
Ok, kò ń ṣe òótọ́ ni.
Mo bọ̀rọ̀ bọ̀ Alhaji, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́.
Ọ̀ya, mo gbádùn yín, mo gbádùn yín.
Now, ẹ mọ̀ pé Mákindé ó ti create APM party, ẹ mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Now, ó dẹ̀ mọ̀ pé under PDP ní Mákindé ti ṣèjọba. Tó bá jẹ́ wípé Mákindé sì stand ní PDP bó ṣe ń lọ, tó bá fa àyàn kalẹ̀, ó mọ̀ pé èèyàn yẹn lè fẹ́ bá Alhaji Oríyọmí Hamzat ṣe kàngbọ̀n. But presently, bá ṣe wà yìí, kò sí any best candidate lọ́yọ̀ọ́ State ní gubernatorial level yẹn o, except Alhaji Oríyọmí Hamzat. Ẹni tó fi ẹni tó jáde as APC aspirant, ẹ gbàgbé ẹ̀. Tó bá ṣe free and fair election, kò lè rí 500,000 votes ní Ọ̀yọ́ State.
Ah.
Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ nìyẹn. Ok, kí làwọn fẹ́ ṣe? Bẹ́ẹ̀ mo sọ fún yín pé iṣẹ́ tí Mákindé ń jẹ́ from Abuja ni.
Kò tó ń ṣiṣẹ́ ta rẹ̀.
Wọ́n ti bá a sọ̀rọ̀. Wọ́n ti bá a sọ̀rọ̀ pé aláyé wá bọ̀bọ̀ ẹ̀ Hamzat yìí, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀? A fẹ́ kí APC dominate ní Ọ̀yọ́. Tábàdẹ̀ mú un kó lẹ̀, wọn ò ní choice lọ́yọ̀ọ́. Accord ló máa wọlé.
Ṣé wọn wá fẹ́ jẹ́ kí ìlú dáa ni?
Mákindé ó ṣe stubbornness nítorí pé òun ti dá pàtì tiẹ̀ lẹ̀.
Àwọn ò máì.
Ṣóyá Aláàjì, ó
Àgbọ̀yé.
Ó yé mi.
ti ní pàtì tiẹ̀. Now, wọ́n wá pàrokò ránṣẹ́ sí i. Ṣé òkè ìgbà tó fẹ́ ṣe convention tiẹ̀, ó kọ̀ la kọ́ fẹ́ ṣe convention yẹn ni wọ́n adopt àwọn ọmọ yẹn ní Ògbómọ̀ṣọ́. Ẹ lọ wo record.
Ok. Ó kọ̀la ni.
Ó kọ̀la convention Mákindé kọ̀la ní new party ẹ̀, òun náà jọ ọmọ ẹgbẹ́ l'Ógbómọ̀ṣọ́.
Ok, mo ṣẹ̀ṣẹ̀ bọ́jọ́ kejì tó mo ṣẹ̀ṣẹ̀ bọ́jọ́ kejì tó ṣe tán.
Ẹnìkan dẹ̀ ti sọ fún Mákindé pé, ẹnìkan sọ fún Mákindé pé "I will set your state on fire." Ò ní rojú ráyè. Ó sọ lọ́sẹ̀ kan before kí convention yẹn tó kọjá méjì.
Ah.
Now, ṣẹ́rẹ́ àwọn ọmọ tó jí gbà nígbà yẹn, wọ́n fi ṣe game ní fún Mákindé pé Nígbà tá a bá dáná sí ẹ̀ ń dì, iṣẹ́ tá a rán ẹ yẹn, tó bá jẹ lẹ́rọ̀, wàá jẹ lélẹ̀.
Ah, I will set your state on fire. Ẹnìkan sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ táwa gbọ́ pé ìjà ń bẹ láàrin tiwọn gẹ́gẹ́ fúnra ara wọn náà, a gbọ́ pé ìjà ń bẹ láàrin Mákindé àti Oríyọmí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ìjà tó wà láàrin wọn, ìjà iṣẹ́ tí wọ́n rán Mákindé ló ń fà tí ẹ̀ ń rí yẹn. Ok, ṣé Alhaji Oríyọmí Hamzat ṣó sọ fún yín àbó sọ fún anybody pé àwọn fẹ́ gbégbá gómìnà kí wọ́n tó set wọn up ní ti èyí tó wà àtìyàwó ọba Ọ̀yọ́, ọba Ifẹ̀jọ́ ṣe ń gbà yẹn?
Ok, bẹ́ẹ̀ ni, kò tí ìyẹn ò tí ì sí bẹ́ẹ̀, kò tí ì sí gbà yẹn.
Bọ̀ lábẹ́lẹ̀ láàrin ara wọn, Aláàjì, wọ́n ti gbọ́ fìrìfìrì pé aláyé yìí fẹ́ jáde. Ẹ má yẹ ká máa fòmí múra ọgbọ́n olómọ, ẹ̀yin lẹ̀ mọ̀, àwa náà mọ̀. Bọ̀ nínú ẹgbẹ́ wọn yẹn, ẹnì kan ṣẹni fún pé ọ̀pọ̀ ọ̀dà kó mà láǹbíṣàn kìíní kí wọ́n fi ba ayé ẹ̀jẹ̀. Òun ní nǹkan tẹ́ kọ́kọ́ fi rí nígbà yẹn tó fi ṣẹlẹ̀. Wọ́n rí pé kìíní yẹn ò work.
Àti pé kò sí òun nìkan ló wà involve gbà yẹn.
Ẹ tó jẹ wà ẹ bọ ìyàwó alágbára ni.
Èyí tó dẹ̀ wà tó wà jọjọ wà involve, ìyàwó alágbára náà jọ wà involve.
Wọ́n rí pé kìíní yẹn ò work. Òun ni Mákindé tó wá ránṣẹ́ tóun náà fẹ́ jẹ, òun náà fi iná sí Mákindé náà ń dì. Ṣẹ́dá ẹ̀mí ò gbàdúrà ẹ̀ ṣẹ́dá àwọn tó kó lóògùn wọn láti tí àbá múra rí ọ̀rọ̀ wọn padà bá ọ̀rọ̀ ọmọ Chibok ni. Because ọ̀fọ̀ ọmọ Chibok náà ń gbà yẹn, wọ́n fi wọ́n play game ni, politics game, political game náà fẹ́ ọmọ yẹn play ń gbà yẹn.
Bí eré bí eré.
Àlọ́ wọn la rí.
Nínú igbó, nínú igbó, nínú igbó lójoojúmọ́, wọ́n dẹ̀ sùn síbẹ̀.
Aláàjì, ẹ gbọ́, nígbà tí Very Dark Man lọ sọ́yọ́, kí ni Mákindé sọ fún Very Dark Man? Ó ní òun jẹ́ governor of a state, ó lóun ò láṣẹ lórí ọlọ́pàá àti army. Ó ní tó bá pe commissioner of police ní Ọ̀yọ́ State lẹ́ni pé òun fẹ́ ránṣẹ́ lọ́wọ́ báyìí, ó ní commissioner of police ò lè jẹ́ ṣé òun kó gbéra kó lọ, wípé akọ́kọ́ pe IG ẹ̀, pé tó bá pe IG ẹ̀, IG ẹ̀ ṣẹ̀ pé presidency, wọ́n bá ní pé kán lọ ni. Kí la wá ń sọ? Ok, ṣé láti gbàgbọ́ tí wàá kó àwọn ọmọ yẹn, ṣé Mákindé ò tí pe commissioner of police? Ṣé commissioner of police tí pe IG? Ṣé IG ò tí pe presidency? Tọ́mọ ẹ̀fẹ̀ wà bẹ́ẹ̀ títí dé. Òkè tó bá yẹ pé torí pé wọ́n rí Sàlàkọ́ àbíkílẹ̀ pé ẹ ní pé wọ́n rí pẹ̀lú olóyè Alhaji Orí Hamzat, orí Hamzat, láti pé wọ́n rí yẹn mọ́ Zuri ni wọ́n ṣe sọ pé ó jẹ̀bi. Òkè, ṣé Tinubu, ṣé MC Olúọmọ kọ́ Tinubu fi ń gbé ballot paper káàkiri Èkó nígbà election?
Bẹ́ẹ̀ni.
Ṣé MC Olúọmọ jẹ́, tó jẹ́ ambassador ni, àbí tó jẹ́ INEC chairman ni, àbí tó jẹ́ senator, àbí tó jẹ́ ẹlẹ́gbìmọ̀ aṣòfin, àbí tó jẹ́ ọlọ́pàá, tó jẹ́ navy, tó jẹ́ army, tó jẹ́ MC Musiliu ọmọ ọ̀tá, olórí ọmọ ọ̀tá ló wà ní ìjáàjì bó ṣe ń gbé mọ́tò ballot paper káàkiri the whole Lagos State nígbà election.
Mo ń gbọ́
So kí la wá sọ? Ẹ náà mọ̀ pé iṣẹ́ yẹn wọ́n rán Mákindé náà ò ní choice because wọ́n ti dáná sí lábẹ́.
Ibẹ̀.
Tó bá dẹ̀ jẹ́ sẹ́yìn bá ṣe fẹ́ àti bá ṣe yẹ, àwọn ọmọ yẹn ò ní jáde because àní fún ẹ ní hand tó máa fi jáde.
Bẹ́ẹ̀ni.
Òun sọ fún fẹ́ẹ́ máa sọ fún jọ yẹn pé àwọn sọ pé ọmọ yìí kan sì gbé pé ẹ jẹ́ ká kógun lọ, collateral damages máa wà, fine, but àwọn tó kún wọn náà ò ní fara rí lọ. Ó ní ó wà sure pé àwọn ọmọ yẹn wà live, wọ́n sì pé ta ló fún láṣọ láti gbé wọn pé tó o ní aṣojú ń bẹ̀ tó ń pè àbí tó ń pè ẹ́ tó fi mọ̀ pọ́n pé kẹ́lẹ́ mọ̀ pé kíní is from the above. So Ṣèyí Mákindé náà ń dá tòtún àwọn kan ni, òun náà ṣe pé ó fojú lóòótọ́, òun náà kò ń ṣèyàn rẹ̀.
Ó ga ọ, ọ̀rọ̀ yìí lágbára o.
Eégún ṣẹni jẹ́jẹ́ mu sí òun lòun náà, ojú ẹ̀kọ́ tutù ni, onínúrírì ẹ̀dá ni, we all know that.
Ojú wọn dẹ̀ wá tutù.
Iṣẹ́ ilé tí wọ́n ń jẹ́ fún Alhaji Oríyọmí Hamzat, wọ́n fẹ́ gba channel wọlé because he is the sitting governor presently, kò tí kúrò bẹ́ẹ̀, and kò sẹ́ni tó lè probe Alhaji Oríyọmí Hamzat tàbí tó lè bá wọn fa wàhálà ju sitting governor lọ. Propaganda kan kí gbogbo ayé tẹ́wọ́ gbà. So sitting governor tètè náà ló máa bá a fà á. Ìwọ ò tí ì dórí orí àpèrè, àwọn aláṣẹ wà ń bẹ̀ wọ́n tí wọ́n bá ṣe àbí tá a bá sọ òun ni òfin máa bí Nàìjíríà ṣe lọ. Kò sí wọn care about nǹkan tá à ń ṣe aráàlú. Àwọn olóṣèlú yìí, àwọn tó pera wọn ní ìjọba Nàìjíríà yìí, they don't care about what citizens say. Òfin irọ́ tí wọ́n ti rà pa yẹn náà wọ́n máa tẹ̀lé.
Ok, ìwọ́n tún sọ pé òun rẹ́ nìkan pẹ̀lú Alhaji Oríyọmí Hamzat nígbà tí àwọn èèyàn rí wọn náà pẹ̀lú kí ló ń pe bọ̀bọ̀ yìí, ṣé lé wọn
Auxiliary. Auxiliary.
Auxiliary.
àbí Tokyo àbí kí ló ń gbọ́?
Auxiliary.
Auxiliary. Nígbà táwọn tó rí auxiliary pẹ̀lú ẹ, àwọn olófò ọlọ́pàá gbé ẹ, àwọn olókan politics against ẹ.
Ló bá sọ lẹ́lẹ́kan.
Àbí ṣé òun náà lò wọ́n ni? Ṣèbó lò wọ́n?
Àwọn kan náà tiẹ̀ ṣì ń lò lọ, àwọn kan náà tiẹ̀ ṣì ń
Àtayédáyé òṣèlú.
Wọ́n tún ló lọ báyìí báyìí báyìí.
lò lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí.
Alhaji, àtayédáyé òṣèlú láti mọ̀ pé àwọn ọmọ líle náà ń lò.
Àbí ọmọ ta ni gbogbo olóṣèlú máa ń lò? Kò sọ olóṣèlú kan báyìí.
Àwọn ọmọ ló ń kó ammunition fún wọn. Everybody knows that. So why tó fi jẹ́ pé tí olórí Alhaji Oríyọmí Hamzat wá yàtọ̀? Ẹ tẹ̀lé sọ pé Alhaji Oríyọmí Hamzat ń lò yìí, ẹ̀yin yín lọ́ti mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin wọn náà ti mọ̀ ọ́n.
Ẹ̀yin lọ́ti mọ̀, influence yín lọ́ti mọ̀ pípù. So kí wọ́n lọ́wọ́ yẹ pé pàtó wá lórí tí wọ́n sì lẹ́wọ́n á rọpá gọ́gọ́gọ́gọ́gọ́ pé ẹ gbọ́dọ̀ petition wọn, ẹ gbọ́dọ̀ probe wọn. Nígbà tẹ́yìn ń lò wọ́n, kí ló dé tí ẹ probe ara yín? Kí ló dé táwọn kan ò lò wọ́n against yín? Ṣùgbọ́n wọ́n ṣàfẹ́ ra APC yẹn fún Ọ̀yọ́ State láti tún ba ayé Ọ̀yọ́ State jẹ́ kọjá. Be careful, and they can never achieve that aim without bringing Alhaji Oríyọmí Hamzat down. Ta ló mọ ẹ̀hún Sulaimon àbí èwo náà fẹ́ fi ṣe gómìnà lọ́dọ̀ fún àbí Sulaimon ló ta ló mọ̀ rí?
Wọ́n yẹ Sùlẹ́mọ́nà àbí Atawẹ́wẹ́.
Wọ́n ní Sulaimon àbí kí ló kọ ẹ̀, Sàràfà lílẹ̀ ń pè.
Ta ló mọ̀ rí? Ẹ̀ṣàláfàlì. Ta ló mọ̀ rí?
Wọ́n ní Sulaimon àbí kí ló kọ ẹ̀.
Nígbà wo ló kó? Nígbà wo ló kórí ní ayé àwọn ọmọ Ọ̀yọ́ State in general? Nígbà wo ló kórí? Àbí ṣe ṣíṣe Mákindé falẹ̀ ní APM, ta ló mọ̀ rí? Tí wọ́n mọ̀ pé kò sí anything bó ṣe wà yẹn, Alhaji Oríyọmí Hamzat ló ní slot yẹn, ló ní result yẹn. So kí la fẹ́ ṣe? Ẹ ká bẹ̀rẹ̀ sí ní ẹ ká fi òfin, ká fi law, ká máa fi drag yẹ tí ó bá rojú ráyè mọ́ inú kó step down pé òun ò ṣe mọ́, àbí kí wọ́n fi òfin kan gbígbẹ́ tó bá ti lọ síbì kan rí kò láǹfààní àti jẹ́ kíní kan mọ́. Ibi tó ń bà bọ̀ nìyẹn.
Torí ẹni tó ṣe primary, ẹni because ẹni tó contest primary pẹ̀lú Oríyọmí, òun jẹ́ ọmọ ẹ̀yìn Ṣèyí Mákindé.
Ṣe bá a rí níbi process ẹ ibi tó ti ṣe Mákindé address very dark man, ṣe bá a rí lẹ́yìn, kí ló lọ ṣe bẹ̀?
Ah, very dark man. Ọjọ́ mọ ọmọ ọ̀fọ̀ ni sà láìfù àwọn olóṣèlú fọ́ ni.
Ibi tí wọ́n mọ̀ pé game yẹn within wọ́n ó rotate in a circle ni.
Wọ́n kàn tí pé ìwọ náà lọ gba fọ́ọ̀mù nínú pátì wọn, sókè ẹjọ́ máa fà á.
So wọ́n fẹ́ kí Accord, kì í ṣe pé wọ́n fẹ́ ká Accord kó wọlé o. Wọ́n ti mọ̀ pé the only person tí kò ní jẹ́ kí APC rí election vote ní Ọ̀yọ́ State in general is Alhaji Oríyọmí Hamzat, because presently PDP ò ní candidate tó lè withstand Alhaji Oríyọmí. APM Ṣèyí Mákindé kò lè withstand Alhaji Oríyọmí.
Alágbàdo.
Sharafa Alli kò lè withstand Oríyọmí Hamzat. So kò sí bó ṣe máa ṣe, ẹ̀gbọ́n ló máa wọlé náà. Ọ̀dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀. Wọ́n fẹ́ kí APC rule lọ́yọ̀ State náà. Wọ́n fẹ́ kí APC, the only crime tí Alhaji Oríyọmí Hamzat ṣe nìyẹn o. APC náà wọ́n tà ń sọ ìfẹ́ kó wọlé. And ta ló ń push APC? Who is the founder of APC? Ẹni bá ronú sí kó mọ̀, àwọn mọ̀sílù mọ̀ sí kùn ni.
Ẹ ṣeun.
So ìgbésẹ̀ bẹ́ẹ̀ sọ Ọ̀yọ́ State dà nìyẹn. Òun ni Alhaji Oríyọmí Hamzat ti ń rí gbogbo problem tó ń rí through Ṣèyí Mákindé, because Ṣèyí Mákindé náà wọ́n ti finá sí òun náà lábẹ́ tóun náà rán.
Ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
So tí ó bá dẹ̀ jẹ́ yẹn bó ṣe yẹ kó bá ṣe ń sọ fún bóyá nǹkan bá ló tún máa ṣe, tí ó bá ṣe, àwọn ọmọ yẹn á sì remain inú gbó yẹn, and in as much ọmọ yẹn sì wà nínú gbó yẹn, ọkọ tiẹ̀ náà ní balẹ̀ lọ́yọ̀ọ́ State. So èyí tó fi fọlá ṣọlá sí pé ká má worry, in 2 weeks àwọn ọmọ yẹn máa jáde. Àbábọ̀ probe tó ń probe Oríyọmí Hamzat ló ń fi lọ́kàn balẹ̀ pé iṣẹ́ tẹ̀ rán mi mo ti ń jẹ o. Tó bá ti jẹ dé àpẹẹrẹ tó yẹ kán jẹ dé, ẹ̀kọ́ rí pé àwọn ọmọ yẹn, ẹ̀kọ́ rí pé van kan tó bá tó kàn máa rù wọ́n dé, wọn ni wọ́n ti lọ rescue wọn. Bó ṣe rescue wọn àní mọ̀.
Ok, ẹ ṣeun, ẹlẹ́gbọ̀n àgbà.
Bí géèmù ẹ ti jẹ́ ní Aláàjì, ẹ máa bẹ tó bọ̀ ẹ ṣe gan.
Ẹ ṣeun. Àyè gbẹ̀ngbẹ̀ tí ó wá rú mi lójú lórí ọ̀rọ̀ yẹn ni pé Ṣèyí Mákindé àti Oríyọmí fúnra rẹ̀, à ń gbọ́ páàrin wọn ò tó.
Bẹ́ẹ̀ni.
Hello.
Hello.
Hello. Hello, hello sir.
Ẹ rà sà.
Ẹ ẹ orúkọ mi ni Kazeem láti lẹ́ẹ̀kan sí i. Ẹ rí i pé nígbà tí Oríyọmí fẹ́ sọ̀rọ̀,
Ok.
Olódò.
nígbà fẹ́ sọ̀rọ̀ lánàá, ó ní pé òun ò ní candidate president ní ọ̀dọ̀ òun. Ó ní ààrẹ là ń fẹ́ dìbò lọ́dọ̀ àwọn fún. Ṣé ẹ gbọ́ mi sà?
Ok, Pé Tinubu làwọn fẹ́ dìbò fún.
Làwọn fẹ́ dìbò fún. Tẹ́ bá lọ gbọ́n tó Oríyọmí sọ lánàá, ó ní ààrẹ làwọn fẹ́ dìbò fáwọn fún, tí o kò lè níṣòro pẹ̀lú ààrẹ. Ṣé ààrẹ sì rèé, ààrẹ ní sense, ẹ lọ gbọ́ dáadáa. Ntọ́sọ nìyẹn, kò ní ní wàhálà pẹ̀lú ààrẹ.
Ìtẹ́ni try láti sọ ẹ náà ṣe tiẹ̀ rí ọ̀rọ̀ ẹ tó sọ̀rọ̀ tán sìn, ọ̀rọ̀ táwọn náà sọ, àwọn náà sọ pé bóyá ó ní problem pẹ̀lú ààrẹ o. Ìtí wọ́n sọ ni pé wọ́n fẹ́ ra ààyè fún APC wọn láti lè jẹ́ pé kọ́ńkọ́ náà wà lọ́yọ̀ State.
Ṣe rí.
Bọ̀wọ́ dàbí pé ẹ̀yin ò agree pé yẹn ló fà mí.
Ìyẹn ọ̀rọ̀ àgì ìbáyẹn ṣe rí, ààrẹ gbọ́n, ibi tí ààrẹ ti mọ̀ pé òpó sí ìlà ààrẹ máa lọ. Ẹ rí pé nígbà election tó lọ, APC ń ṣe campaign lọ́wọ́, bí ṣe ń bọ̀ direct ọ̀dọ̀ Ṣèyí Mákindé lọ́gbà lọ direct.
Bẹ́ẹ̀ ni, PDP dẹ̀ ni.
PDP sì ní ó dàgbé bí tó ti lè rí bó nìyẹn.
Ok, ó dàbí pé èèyàn á tójú bọ́ tó wà láàrin Ṣèyí Mákindé àti Oríyọmí dáadáa. Ẹ̀ ń pa ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tá à ń sọ lẹ́ẹ̀kan kìíní yẹn, nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò ṣeé sọ síta gan.
Ìkẹ́kẹ́ èkè òkìjẹ́ Oríyọmí yẹn kò ní wàhálà pẹ̀lú ààrẹ rárá. Even gan ni mo ṣe ń wo gan pẹ̀lú ọ̀rọ̀ tó sọ́nà pé àwọn ò ní ààrẹ kẹta wọ́n dìbò fún o, lẹ́yìn àbá nìkan lòun dìbò, lòun wà á dìbò fún ní Accord o. Àbá ò ní gbẹ́ gbà kí wọ́n rẹ́ yìn lọ́yọ̀ State. 100 sáà ni yóò sá dìbò lọ́yọ̀ State, àbí òní dìbò ní sà?
Yóò dìbò.
Yóò dìbò, yóò dìbò, 100 ni yóò dìbò. Kò sí táyà wọ́n sí, yóò dìbò. Èyí tí ìbẹ̀rẹ̀ yẹn rẹ̀ kú o tí ẹ gbàtà, èyí tí ìbẹ̀rẹ̀ yẹn rẹ̀, owó ò lè rà wọ́n.
Èló tiẹ̀
ní àwọn ilé parọ́ fún yín, owó ò lè rà wọ́n. Ọlọ́run ìjọba ìjọba.
Àmín, ẹ ṣeun.
Ẹ bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ ṣe, káàbọ̀.
Ẹgbọ́n náà tó tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Hello. Ẹ mà káàbọ̀ sórí ètò. Aleykum salam. Ẹ ra sókùn bí ariwo yẹn díẹ̀, káriwo yẹn má dín in lọ́wọ́. Àwa nìyẹn.
A kí yín o.
Ẹ ó sì ń yàtọ̀ ṣá. Oyin ò jáde dáadáa.
Ẹ ṣe ń gbọ́ mi báyìí?
Ẹ àti ń gbọ́ yín, àti ń gbọ́ yín báyìí, àti ń gbọ́ yín báyìí. Tẹ́ bá lè máa sọ báyìí.
Ó ṣe dáa pé bóyá wẹ́dà ẹ̀ ló jẹ́ kó máa ń jẹ.
Ok, ó yá.
Ẹ kò ti kílẹ̀ dáadáa báyìí.
Àti gbọ́ yín dáadáa, àti ń gbọ́ yín dáadáa báyìí.
Ẹ̀yin ohun tèmi kàn fẹ́, ọ̀rọ̀ wà lọ́rọ̀ ní prógámì ní ayé bọ̀bọ̀, ẹ má bínú, ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá.
Ṣe ẹ rí prógámì níyì, ọ̀rọ̀ wà kò sáyè òun ni. If not, tí n bá ní kí n wọ̀ ọ́, kí n kẹnu bọ̀ ọ́ ní 40 minutes, mo lè má kú.
Ẹ má kẹnu bọ̀.
Ẹ dákun, abala kejì ètò ń bọ̀.
Ayé wà, ayé wà, kò sọ bíkọ́ ayé kò tó tiẹ̀ tí kò tiẹ̀ tí fọ́ nǹkan kan rárá. Tí n bá ní kí n máa fọ́ lọ in fact. But ẹni kan sá pé kọrin òṣùpá kan náà nínú láàrin 1 minute mo fẹ́ lò ní pé
Fẹ́ kọrin fàlà.
Ẹ tó fẹ́ kọ, ẹ fẹ́ kọrin fáyé bọ̀bọ̀.
Orí tẹ kọ́ náà fẹ́ kọ́.
Ẹ̀yin lè fẹ́ kọrin fún wa yìí bọ̀bọ̀ tó yẹ pé ń bá yín sòdodo tẹ́yìn fẹ́ máa ṣàgídí, ẹ fẹ́ máa.
Ikú ẹ obìnrin tó mọ.
Obìnrin tó mọ kú tó pọ̀ bẹ̀ kò gbọ́dọ̀ jí pọ́n la o.
Ikú tó pa ẹlẹ́dìí yẹ só gbọ́dọ̀ tún
Pẹ̀lẹ́ wúrẹ́. Ókè.
Ihun tó ṣẹlẹ̀ nìyẹn tójú Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ń gbọ́ prógráàmù yẹn, ẹ má wọra, ẹ má dára yẹn, ẹ má ká gbé kó má pè tí wọ́n bá ń gbọ́, tí wọ́n tójú wọn bá rí bẹ́ẹ̀ yẹn, ẹ wọn ò ní mọ̀ pé bí ó ṣe rí, bó ṣe yẹ kó rí nìyẹn. Tí ojú wọn bá wá rí ohun tí ń rí yẹn, àwọn àwa ọ̀rọ̀ Ọ̀yọ́ State, rọ́mọ Ọ̀yọ́ State lèmi, àní mọ̀ yìí pé èyí tó bá kàn lọ́rọ̀ wa ní ká máa rìn èyí tí ò bá kàn náà. Àwọn tó jẹ́ sọ pé kú tó pẹlẹ́ díẹ̀ tó gbọ́dọ̀ pélé tó yẹ kó pélé wúrẹ́ ni pé
Owó yẹn ò yé mi.
Ah, òwe ńlá ni.
Súrí o àti súrí o, àtọ̀sílá ìtọ́jọ́ ta súrì àti Alhaji Oríyọmí tí Ṣèyí ń bá pò ń ṣe yìí, sẹ́fẹ́ sọ mi pé Ṣèyí ọmọ súrí, kò mọ̀ Alhaji Oríyọmí, kò mọ̀ sílárí àbí?
Àbí o.
Ṣé kò mọ ohun tó làwọn mẹ́tẹ̀ẹ̀ta fún lásìkò ẹ̀lẹ́tọ̀ rẹ̀? Ó mọ ohun tó mẹ́tẹ̀ẹ̀ta fún kó wá rọjú lẹ̀ ṣe ikú tó pa ẹlẹ́dìyẹ kí Ṣèyí wá filẹ̀ kó pélé rẹ̀ ti àbí. Ń pa á ní. Ṣẹ̀wárí yín wá padà ní orin Alhaji Haruna Ìṣọ̀lá torí ìfẹ́ lójú 1 minute lọ.
After ẹ ti wà 4 minutes already.
Ó wàá pàdé orin Alhaji Haruna Ìṣọ̀lá. Lálàjì Haruna Ìṣọ̀lá wa sọ wípé ẹnu wọn ni ó pa wọn, ẹnu òrófó tó bímọ méjì tó sọ pé lòun kú fọfọ àti wá ìyẹn ibẹ̀ tí ń tó parí ẹ̀ ní pé ṣe rí ẹnu Mákindé fún rẹ̀, ẹnu olókùnrin ẹ̀ ni ó fi pe ikú fún rẹ̀, ẹnu ẹ̀ náà ni ó sì pa. Ṣẹ́ra ìndọ́gbọ́n láti ara báwọn ṣe bá báwọn ṣe ṣe nígbà ẹlẹ́sẹ̀ tó lọ náà ni. Ẹ ti understand? Nídìí ká bá fà á, á ṣẹ̀ tó wá pa ìgbà tó wá ṣẹ̀ padà sórí àwọn ọmọ wa nìbàdàn tó dá wàhálà sẹ́kọ̀ọ́ wọn àyílẹ̀ sọ́lá jẹ́ Oríyọmí lọ́rùn, torí wàhálà yẹn ti fẹ́ lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tọ́rọ̀ ẹ Tàdé máa ké kékèké because táìmù yẹn káì. Wíwá padà síbi orin Aláàjì Táyé Kọ́rẹ́ǹsì tó ní ẹ lè gbà yàwó mi, mo máa gbà ọ, ẹ lè àbọ̀ tẹ́ bá fẹ́ gbàṣẹ́ mi, mi ò ní gbà. Wèrè la fi ń ṣe kí ni?
Àfi wo wèrè àti àwọn adelégbè yín báyìí, àwọn adelégbè yín.
Wèrè la fi ń wo. Ẹ mọ̀ pé tí wèrè wèrè ni wọ́n fẹ́ fi wo wèrè, òun ló ṣẹlẹ̀, ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wèrè yẹn láwọn ni wọ́n wá padà fi wo wèrè lọ́yọ̀ State. Èyí tó ṣẹlẹ̀ ṣẹ́rí ẹ̀rí pé mo tán last month, ṣẹ́rí game tó kọ́ play fún Alhaji tí ò work.
Ẹ bá ń tan rédíò yẹn ná.
Hello sir.
À ń gbọ́ yín.
Ṣẹ́rí game tó kọ́ play fún Alhaji tí ò work tó jẹ́ kí second game yìí ó wá.
Ẹ bá ń tan rédíò yẹn ná.
Òun ni
Mrs Adébùkọ́lá láti Canada, wọ́n ní voice wọ́n ní voice yín yẹn ò clear dáadáa.
àwọn
Àhálà ń bọ̀ níbí.
Ẹ bá mi gbọ́ rédíò.
Àkóso ó yẹ kó máa kí ẹ̀dá báyìí, ó yẹ kó máa kí ẹ̀dá báyìí.
Torí àwa ń gbọ́, à ń gbọ́ yín ná.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn.
Ẹ bá mi, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò.
First game tó kọ́ play, ṣẹ́rí first game tó kọ́ play bálájì Oríyọmí,
Ẹ mọ́mí wa dáadáa, Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀.
Ẹ jẹ́ kí kọ́lá máa sọ̀rọ̀ wọn lọ.
first game tó kọ́ play Bálájì Oríyọmí tí ó tó kódà wọn fẹ́ cash out, cash out to work out, òun ni kí ẹ fẹ́ géèmù máa tẹ padà ẹlẹ́yìn dá very dark man yẹn gúdúgúdú tí wọ́n fi lọ́ fẹ́ wọ́n fẹ́ forfeit tíkẹ́ẹ̀tì yẹn wọ́n láyé lọ́wọ́.
Àti bá Musa lọ̀gá ni ẹ sọ̀rọ̀.
Ìgbà tí wọ́n wọ́ lọ jẹ́ kí géèmù eléyìí jáde. Sẹ́rí géèmù eléyìí tó wá jáde yìí, ó máa affect
Clear.
Ok.
governor bẹ́ẹ̀.
Mr Azeez, ọ̀rọ̀ tẹ́ ń sọ ni
Now
pé bọ́n ṣe gbé gudugudu pé kó lọ contest ní primary against ẹ̀ yẹn, tó bá jẹ́ pé gudugudu bá lọ win ẹ̀ ní primary, eléyìí ò ní ṣẹlẹ̀.
Clear.
géèmù second game yìí bọ̀ kẹ́tì tíkẹ́ẹ̀tì yẹn tó ti lọ kọ́ọ̀tì tí wọn ò rí bí cash out yẹn báyìí, 1 billion yẹn tó lọ yẹn, ó gbọ́dọ̀ iṣẹ́ 1 billion yẹn, ẹlòmíì
Ó clear.
Ok, ẹgẹ́ tí Mr Azeez sọ, gudugudu ti gbé 1 billion wá tẹ́lẹ̀ ńgbà yẹn tóun fẹ́ fowó ba kinní yẹn jẹ́,
gbọ́dọ̀ gbà pé àbí 500,000 kó lọ ṣiṣẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
bet kò rí kinní yẹn, wọ́n rí play.
Wọ́n fi pé two
Wọ́n ní náà fi sọ pé gbà tí wọ́n ní ká pé ti gudugudu yẹn bá jẹ́ pé ó lọ mú ni, eléyìí lè má ṣẹlẹ̀ sí, ká pé wọ́n ti defeat ẹ̀ ní primary.
géèmù yẹn ó kọ́ọ̀tì ó ní ó kọ́ọ̀tì ní o kò sí ní òní sí.
Abẹ́ẹ̀rí.
So now ìgbà tí yàn wá work out tí wọ́n rí pé àwọn national gbà, national padà tún fún Aláàjì ní tíkẹ́ẹ̀tì yẹn wá pé kò sí wàhálà, á tún wo another angle ló jẹ́ kí wọ́n tó play another 1.5 eléyìí náà, handicap eléyìí tí wọ́n tún gbà lọ yìí náà kò lè wọn ò lè wọn ò lè
Ètò ń gbà handicap ni bẹ́ẹ̀ni.
Ẹ dákun, èwo lẹ̀ ń pè landicap? Kì í yé mi.
Handicap náà ń gbá lọ́wọ́ báyìí. Ètò play tẹ́lẹ̀ tí gudugudu play ní over 1.5 tó lana.
èyí tí wọ́n play lọ tẹ́lẹ̀, èyí tí wọ́n play tẹ́lẹ̀ yẹn, òun ní àlọ́fà 2.5 ni.
Bẹ́ẹ̀ni.
So wọ́n rò pé ìyẹn wá lọ bá winning and under 2.5 jáde, ìyẹn bá 1-0 jáde. Ṣẹlẹ̀ pé winning and over 2.5 wọ́n wọlé ní Alhaji Obama rí tíkẹ́ẹ̀tì gbà látẹ̀ Àbújá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti rí primary gbà ní home, wọ́n ti kọ́ gbàdúrà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Gbà tó wọn dé Àbújá, àwọn ìfọlájì ní tí wọ́n fọlájì Oríyọmí Hamzat ní tíkẹ́ẹ̀tì. So ìyẹn ni winning and over 2.5 tó
Ah,
Bẹ́ẹ̀ni.
wọlé fọlájì mẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
ẹ o, gbogbo èdè yín yóò yé mi, èdè wàpọ̀ handicap yẹ ọlọ́mọṣẹ́ handicap.
Nílé yìí handicap yìí ló wọ́n pè yìí sí. Fẹ́lẹ̀ ju 1 minute lọ, Aláàjì mi, fẹ́lẹ̀ ju 1 minute lọ. Ṣé wàá rí second game yìí, ohun tí mo wá sọ fún yín pẹ́ẹ́nu olókùn ni ó fi pè kọ́ fúnra ẹ̀.
Àìgbọ̀n kan.
Òun ni gbogbo tí wọ́n ń sọ yìí sí.
Sómi pé Ṣèyí Mákindé gbogbo tó ń ṣe ó fi ń kóbá rẹ̀ ni.
Òkè gbogbo wa ti àtàkùn mọ́ pípa àwọn ni wọ́n lo àwọn náà lọ sí lárí, àwọn ni wọ́n lo sílíà súrí àbí kí ló ń pera tiẹ̀ sí.
Ẹ súrì.
Sórí.
Náà àwọn náà wọ́n lo Aláàjì Oríyọmí àbí?
Bẹ́ẹ̀ni.
Ìsìn báyìí sìn wọ́n sọ pé Aláàjì Oríyọmí gbowó exercise book kan kò sí àbí? Ìbòlẹ̀ àwọn táwọn exercise book èló lẹ fọlájì Oríyọmí káwọn náà sọ yìí rẹ̀ wọn ò lè sọ̀nà. So ẹ ti understand?
Àgbọ́yé.
Ẹ wá tí mo wá sọ níbi last 3 months kò sí time, ọ̀rọ̀ sì pọ̀ ńlẹ̀ kí n máa kọ́ tiẹ̀ bẹ́ẹ̀. Mo ní láì tí dìbò báyìí, láì tí jẹ́ kí wọ́n dìbò, election Ọ̀yọ́ State 35% lẹ́yìn fún party mẹ́ta: First Party, Accord, APC àti PDP.
Àmì àti APM.
35%.
Kò sí nǹkan fún PDP, kò sí nǹkan fún PDP. Ṣẹ̀wárí tó bá yẹ pé kò wá sí Alhaji Oríyọmí lẹ̀, 50-50 ní election yẹn fún wọn. Ṣẹ̀wárí tó bá yẹ pé kò sí APM, kò sí APC, anybody tó bá fèsì Alhaji, 50-50 ni náà. Ṣẹ̀wárí nígbà tálájì ti wà ńlẹ̀ yìí sìn, ṣẹ́rí 35 Ìbàdàn tálájì ti ní lọ́wọ́, tí AP candidate kìíní ti ní lọ́wọ́, tí anybody tí APC náà bá mú ní Ìbàdàn bá ti ní lọ́wọ́. Ṣẹ́rí other side yẹn tí gbogbo wọn fẹ́ jọ ṣiṣẹ́ sí, kò sí ẹ̀ka ń bẹ̀ fún candidate Mákindé. Ẹ lọ gbọ́, ẹ lọ ẹ̀fà kéèyàn lọ ọ̀run kó bọ̀.
Bọ́n ṣe máa ń ṣàlàyé ọ̀rọ̀ Tinubu lọ́dún náà lọ́hùn, ẹ rántí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ̀n ní jẹ́bà.
Bẹ́ẹ̀ni.
Ìbò tí wọ́n dì ń bẹ̀, 50% ni. Tó bá wá di Plateau, ẹ̀yin àtàwọn prediction yìí.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀rí lókè Ògùn yẹn, kò sí ẹ̀ka fún candidate Mákindé ń bẹ̀, kò sí ẹ̀ka fún bẹ́ẹ̀.
Ṣèyí Mákindé.
APC àti Alhaji Oríyọmí ló ní. Sẹ́rí ní Ìbàràpá, kò sí ẹ̀ka fún APC, kò sí ẹ̀ka ní fún APC níbẹ̀. APM àti Alhaji Oríyọmí, àwọn náà ní. Ẹ wá sọ fún mi, tẹ́yìn bá wa jẹ́ Mákindé, ẹ wá yájú ilé ẹ̀kọ́ tó pa ẹ̀ yẹ kó pèlè rẹ̀ yìí. Èyí tẹ Ìbàdàn tó yẹ gbójúlé, ó ti fọ ọmọ yín lọ́wọ́. Òkè Ògùn tẹ Òkè Ògùn, ẹ ti mọ̀ pé ẹ ní kankan lókè Ògùn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìbàràpá tẹ̀ bá tún fi ọkùnrin dára, ó tún ti fọ yín mọ́ lẹ́nu bẹ́ẹ̀. Ṣẹ́rí àdẹ́dọ̀fìdí Alhaji Oríyọmí máa ní bíi 60, àwọn yòókù àmọ́ á pín 20-20 mọ́ra wọn lọ́wọ́. Ẹ ti understand the game yẹn. Torí ẹ̀ ni wọ́n fi gbọ́dọ̀ wá by all means. Accord dẹ̀ ní Accord ti agree láti ṣiṣẹ́ fún Tinubu látàbújá. So tó wá jẹ́ ìní ẹ wá ikú tó wá pẹ̀lẹ́ díẹ̀ yìí, ẹ jẹ́ òpèlè orí àbí. So sẹ́ni gbogbo game yẹn, game owó ni, game owó gidi tó ń fẹ́ fi da everything rú ni. Ẹ wá ń bí sọ pé ẹ̀wọ̀n gbé case dó sí Èkó yìí ń gbé dó sí àmì wọn gbé case dó sí Ìbàdàn. Tó bá jẹ́ ìtẹ̀lẹ̀ gbérò ẹ̀ dó sí Ìbàdàn. Sẹ́ni ibùn gan náà jí ò bá yẹ ti lọ tí ò bá yẹ ti lọ sí pàǹtí, wọ́n lè declare Alhaji wanted. Tó bá yẹ ti declare Alhaji wanted, the next ẹ kàrí pépà kan pé ẹ kangaroo pépà kan, wọ́n á ní kí wọ́n lọ ṣe search and rescue ní Àgídìgbò.
Ó tiẹ̀ Ó tiẹ̀ sọ pé àtòun àtàgídìgbò gan ni wọ́n tiẹ̀ invite.
Wọ́n lọ ṣe search lágídìgbò báyìí. Wọ́n á kàn ti pa ní. Tí wọ́n bá dẹ̀ ti pa, wọ́n á ní kí NCC sanction wọn. Ṣùgbọ́n opportunity Aláàjì nísìn, ká má dì sí fara wa, opportunity Àbújá ni. Torí Àbújá fúnra wọn, àwọn APC fúnra wọn, inú tí wọ́n máa dùn ọ́ yìí pé ẹ̀yẹ ẹyọ kan tó lè bá wọn kó bá candidate Mákindé nìyẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣe é. Ṣe ẹ tó ti lọ́gàdá táìmù ní òṣèlú.
Ó yé wa, ó yé wa.
Nǹkan kan gbọ́dọ̀ ṣàlàyé.
Torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ fún federal.
APC fúnra ẹ̀ gángan, wọ́n á support Aláàjì. Ẹ lọ, ẹ lọ, ẹ máa lọ wò ó. Torí pé instrument, torí pé tí wọ́n bá tálájì orí ẹ̀ bá fi lè tó bá fi lè forfeit bias dice, ẹ̀hẹ́n, kí n lọ statistic bias dice, òun làlájì Oríyọmí jẹ́ fún AP fún candidate Mákindé lọ́wọ́ yìí. So
APC dẹ̀ ń wá ẹni tó máa bá wọn distract.
Distract iṣẹ́ yẹn.
Bá wọn exact, ẹ understand. So tó bá fi lè bá wọn bá APM pò bá yẹn, ó lè opportunity padà wá fún APC.
APC á rò pé àti rig tó bá ṣẹ́kù, ó máa easy fáwọn.
Ẹ̀wọ̀n APC fúnra wọn ò tí mẹ́tọ́ fẹ́ fún candidate. Wọ́n fẹ́ mọ ibi tí Mákindé àti Oríyọmí máa rún sí ni o.
Ah, àwọn ti mú Sàràfà ní already.
Ẹ má tara yín, ticket bọ́ sí lọ́wọ́. Ẹ má jà, ẹ̀mí ní fún yín lòfò, aláyè mi ní fún yín lòfò.
Ẹ tún dé o.
Ẹ tún dé o.
Ẹ tún dé pẹ̀lú àwọn kinní.
Prediction yìí o.
2020 kílẹ̀ 2021 kọ́ la ṣe tó Yorùbá Nation.
Nǹkan bẹ tí wọ́n fẹ́ padà fún ní ticket ńsìn, wọ́n wá sọ pé àwọn tún ní fún pé ṣé yóò padà sí senate ẹ̀ tó wà, pé kó padà sí senate. Wọn ò fẹ́ fún Sàràfà ní ticket mọ́. Èyí mo ń fún ẹ máa wò ó, wọ́n sì wà lẹ́nu ẹ̀ báyìí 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 sìn.
Bẹ́ẹ̀ tí wọ́n bá wá fún Sàràfà, wọ́n á fẹ́ dá padà fàdélábù ni.
Ẹ má ẹni ẹnu kèmí ká ẹ ti gbọ́ yẹn, wọ́n fẹ́ padà fún ni, wọ́n fẹ́ dá bàtà.
Because ká má parọ́, tó bá jẹ́ pé Adélábù ni candidate tiwọn náà, wọ́n máa pull crowd. Adélábù náà strong, òun náà strong.
In fact, ẹ ti ẹ dàgbẹ́ yìí kan ti ń mẹ́nu ẹ̀ báyìí.
Kápò kápá Adélábù náà ti jáde, kíní yẹn máa ó máa ṣe òun náà.
Wọ́n wá fẹ́ dá Fatai Buhari padà sí senate.
Àwọn òkè Ògùn sì wọn wà fẹ́ gbà. Tẹ́tẹ́ tọ́kẹ́ Ògùn bá gírì lọ́la báyìí pé kí Fatai Buhari padà lọ sí state, ẹ máa rí game yẹn tó máa change. Tẹ́tí game yẹn bá rẹ̀ ti change báyìí, nǹkan ti ṣe Mákindé. Gbogbo làwùlàwù tí ń sìn yẹn, ara ẹ̀ máa wálẹ̀ ni, ara ẹ̀ máa wálẹ̀ ni. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. N ò lè bàlá o Aláàjì bẹ́ẹ̀ yẹn kó kàn rún àwọn ọmọbì kan bẹ́ẹ̀ yẹn. So ọ̀rọ̀ wà Aláàjì, but kò sáyè lẹ̀.
Ẹ ṣeun. Ntẹ́ tí sọ yìí náà ti dà, ẹ ṣe gan ni.
Àbí?
13 minutes 38 seconds.
Ẹ̀sìn lẹ́nu ìṣẹ́jú 4.
Inú ìṣẹ́jú kan. Ah, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ayé gbẹgbẹ.
Nam.
Ikú tó pẹlẹ́ díẹ̀ kò gbọ́dọ̀ pẹlẹ́ wúrẹ̀.
kò gbọ́dọ̀
Ẹ mọ̀ pé ẹlẹ́dìẹ̀ yẹn, àwọn eléwúrẹ́ ló pa. Eléwúrẹ́ àtàwọn kan òní wọ́n jọ dọ́gbọ́n tí wọ́n jọ pa bàbá ẹlẹ́dìẹ̀. So ìgbà tí àwọn tí wọ́n support eléwúrẹ́ tí wọ́n fi jọ pa ẹlẹ́dìẹ̀, ọjọ́ tí nígbà fẹ́ pa ẹlẹ́dìẹ̀, wọ́n tan bàbá ẹlẹ́dìẹ̀, wọ́n tàn wá ìta láàrin òru ni. Kúkúkúkúkúkú kúkúkúkú, wọ́n wá fi àgbàdo tán. Ìgbà tí wọ́n tàn kúkúkúkú, wọ́n wá tàn jáde, ó jáde kúrò nílé, wọ́n tàn síta, wọ́n wá pa ní ìta. Ìgbà tó wá di lóru ọjọ́ tó fẹ́ pa eléwúrẹ́ náà, wọ́n wá rí tán ṣe tó fẹ́ pe ewúrẹ́ jáde. Tewúrẹ́ bá dẹ̀ ti fẹ́ jáde, eléwúrẹ́ máa tẹ̀lé jáde ní pé àkí ló ṣe ewúrẹ́. Ó wá rántí pé ah, bá a máa ṣe pa ẹlẹ́dìẹ̀ mà nìyẹn. Ẹ ikú tó pa ẹlẹ́dìẹ̀ ò tó gbọdọ̀ pa eléwúrẹ́. Ọkọ̀ sáwọn olè padà tiẹ̀ ni, torí wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti pa ẹlẹ́dìẹ̀ náà ni.
Wọ́n tó bímọ pọ̀ níbẹ̀.
Òun làwọn ń try láti sọ pé ikú tí wọ́n fi pa bàbá ẹlẹ́dìẹ̀, eléwúrẹ́ ò ní fẹ́ kó tó.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. Ikú kò gbọdọ̀ fi pa
Kí lẹ rí sọ̀rọ̀ táwọn èèyàn ti sọ yẹn sófà?
Alájì, mi ò gbọdọ̀ sọ pé mo ní nǹkan tí màá sọ sí mi, torí pé ẹni tó bá wà lé ojú ẹ̀rí tó ju àwa tá a wà ń ta lọ. Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn, adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn tó pè láti Ìbàdàn, Pàápàá jùlọ bàbá tó pè láti Olódó.
Bẹ́ẹ̀ ni. Olódó.
Àti bọ́dà tó pè ní ìsìn náà, àtàwọn yòókù tó pè, àdúpẹ́ lọ́wọ́ wọn látàrí pé èyí tí ó máa ń jẹ́ kí ara ṣẹ́ yá ni pé tá a bá gbé ọ̀rọ̀ wá, àwọn tó bá wà nítòsí ibẹ̀ kájọ tó pé opinion tàwa làwa sọ níbí.
Kájọ sọ. Bẹ́ẹ̀ ni.
Tó tá a bá jọ dá sí i, òǹkàlùkù jọ gbé opinion tiẹ̀ jáde láìsí jàǹbẹ̀.
A jẹ́ pé a pàdé tó bá di ní abala ẹlẹ́ẹ̀kejì. 45 minutes la fi máa sinmi. Mrs Adébùkọ́lá láti Canada, ìyá wa dáadáa.
Akínwọn.
Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ bá mi sọ fún ẹ pé Kó tó parí World Cup, máa wá sí Canada, máa kàn wá lò bí one week níbẹ̀.
A pè yín. Ẹ mọ̀ tó parọ́ dọ́dọ̀ tí Mrs Adébùkọ́lá. Ẹ Mrs Adébùkọ́lá.
Mi sọ pé mo lọ sọ pé ọ̀dọ̀
Àní ẹ mọ̀ tó fi rọ́ tó ní wọn lára.
Gba àdúgbò yẹn kọjá.
Wọ́n ti gbọ́, mo ti gbọ́.
Ẹ máa kí wọn.
Ó ti yé mi, mo ti gbọ́, yín bá ń jíṣẹ́ fún ọ. Ìyá ni ìríwá ẹ dágbére fáwọn èèyàn.
Alájì, ká tó máa lọ, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá lẹ́ẹ̀kan sí i, ẹ sì lè bá wa ṣíà prógrámù yìí kó tún dé apá àbí tó tún yẹ kó dé, látàrí pé.
Ẹ gbọ́, kẹ́ ẹ tó lọ, ẹ gbọ́ kínní, ẹ máa gbọ́.
Ìjọba eléyìí tí wọ́n ń gbé sí ẹ̀ bá ta lẹ́nu yóò ní wọ́n lọ yìnbọn pààyàn ni ìgbọ́n wà ní ẹgbẹ́ síjọba. Tọ́ pé irú wa gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́ àti ìta lẹ́nu gan kò tí ì déjọba gan, ó bí ó sì bá jẹ́ ní wákàtí.
Ẹ máa gbọ́.
Àwọn ilé ìjọba katapila wọn fún wọn owó léṣẹ́ oníléeṣẹ́ ẹ̀yin ọba ta wọn lẹ́nu wọn ni wọ́n lọ pádànù ní lẹ́gbẹ̀ẹ́ síjọba. Àrùn ní ṣe mí, ẹ bá tó dáa jẹ́, ó gbẹ tó bá tó dáa jẹ́ yóò sunkún ẹ̀ ni. Wọ́n ní ìyàwó tó bá kọ́kọ́ rẹ̀ yóò ra ń gbẹ̀yìn, ẹlẹ́rù kan tó bá pẹ̀rù rẹ̀ yóò gbàgbọ́ oko. Gbogbo ọ̀tẹ̀ téèyàn bá fi lé Ṣèyí Mákindé kúrò níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, I am telling you, mo ń sọ fún yín pẹ̀lú òdodo àti tí mo mọ̀ pẹ̀lú àwọn tó jáde yàtọ̀ àti ṣèjọba àti bágbára ṣe máa ń gùn wọn tó bá níjọba. Ọlọ́run ò ní jẹ́ kọ́yọ̀ ó jẹ̀ka. Aburú tó lágbára jù tó lè ṣèpínlẹ̀ Ọ̀yọ́ báyìí òun ni kí àwọn ẹni bíi kí wọ́n gbọ́nà ẹ̀bùrú èrú kí wọ́n gba ìjọba. Ọlọ́run sì ní fún wọn ṣe. Èèyàn mi nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ jí o, ẹni wọ́n máa sọ tí wọ́n ṣe, ẹni wọ́n máa sọ bí ìjọba ìkù sí nítorí kó ṣe tí ò tí ì ṣe, ẹni wọ́n fi rọ́ọ̀lẹ̀ wọ́n máa parọ́ mọ́. Oríyọmí Hamzat lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ wò kánísítàfù ní ìbáhàn Ṣèyí Mákindé fọ́sẹ̀.
Wèrè làwọn olóṣèlú.
Wèrè dá fi wọ́n wèrè.
Ẹlòmíì ti ṣòfò dànù. Àwọn ti gbàgbé gbogbo tọ́jọ́ sọ yẹn o. Ọ̀rọ̀ yẹn ti lọ nìyẹn. So ọ̀rọ̀ tí ọ̀rọ̀ míì ló tún lọ ń gbòòrò báyìí. Ẹ dágbére fáwọn èèyàn ayé gbẹ̀ngbẹ̀ ẹ lè fẹ́ sọ̀rọ̀ kan.
Ẹ Alájí, ọ̀rọ̀ tó fẹ́ sọ náà ni wípé gbogbo ẹnẹ́jì táwọn ọ̀dọ́ bá ní, pàápàá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́, kí.
Ìwá ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan o, gbogbo ìpínlẹ̀ Yorùbá ni. Torí tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ kì í ṣe ẹ má jà látàrí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ló ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ni. Gbogbo àwọn ọ̀dọ́ pátápátá, ẹnẹ́jì tá a fi ń jáde, ẹ jẹ́ ká jáde ká fi ké gbàjà, ká fi bẹnu àtẹ́lu àwọn ìjọba tó wà lórí àlééfà ní ìsìn wípé ṣé nǹkan tó kàn ní ambition nìkan máa lé kiri? Ṣé ambition ló yẹ ká máa lé kiri báyìí ni wípé àbí ká máa fẹ̀sùn kan Oríyọmí Hamzat? Ṣùgbọ́n wọn lè lo energy wọn láti lọ wá àwọn ọmọ ọlọ́mọ tó wà nínú ìgbèkùn láti oṣù kan tó ti kọjá ní oṣù kan àtọjọ́ 7 àbọ̀jọ́ 8. Ìyẹn ni pé wọ́n ti gbàgbé àwọn ọmọ tó wà ní tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́. Ambition ni wọ́n ń lé kiri báyìí. Àwa ọ̀dọ́, ẹ má jẹ́ ká sun àsùngbàgbé. Ibi tó bá yẹ ká lo energy wá sí, ẹ jẹ́ ká lọ síbẹ̀. À ń lọ, à ń bọ̀ ní abala ẹlẹ́ẹ̀kejì tí ètò yìí, ètò wa ti current affairs. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sétò lónìí, gbogbo ẹ̀yin tí ẹ pè wọlé, a kí yín pé ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tí a jọ bẹ̀rẹ̀ tí ẹ wà lórí Facebook Live wa, a lè máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan, ọjọ́ ti lọ, ṣùgbọ́n gbogbo yín la mọ rírì yín o. A kí yín pé ẹ ṣé, ojú òní tí gbogbo ẹ̀yin tí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, gbogbo comment yín, Gbogbo ẹ̀ náà ni àwọn tó wà ní ẹsẹ̀ lórí orí machine wa pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n ti kà, gbogbo ẹ̀ ní a rí pé ẹ ṣé, ojú òní tí yín lágbára ọlọ́ọ̀bá òkè.
Ẹ ṣeun.
Àtẹ̀yìn tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò níbikíbi tẹ̀sí ń gbọ́ wa náà, a kí yín pé ẹ ṣé o. Ibi làwọn máa gbà lọ ṣe eré díẹ̀ fún ti apá kejì ètò yìí, ètò current affairs. Orúkọ tèmi ní Bímbọ́ Lágbàdo mọ̀ sí Ayé bọ̀bọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀.
Mo dẹ̀ kí o gbẹ̀yìn tí ẹ ti mí sí wá tí mo sáré lọ sẹ́kọ̀ọ́ tí mo padà dé, mo kí n pé ẹ ṣé. À ń lọ, à ń bọ̀.
Ìyá ni rí wà o.
Tiwa eré o, eré kàpìtì.
Ìyá ni rí wà o, ẹ̀yin ará ilé, àpàdà bọ̀.
Ṣé ìyá ni wà lóko mi Àlàjì?
Ayé gbẹ̀ngbẹ̀. Ah, irọ́, inú kọ́kọ́ nọ́mà ìyá ni rí.
Mo sábẹ̀ pé mi ìsápín lẹ́mìí.
Ayírọ́ ìmọ̀kànfẹ́ bọ́ọ̀lẹ̀ ìyá ni rí ni.
Bóyá ìsápín lẹ́mìí.
Bus stop tí ń ti bọ́ọ̀lẹ̀ ìyá ni rí ni.
Ṣé ìsápín lẹ́mìí?
For now ìpọ̀jù.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.